Bismillahir Rahmanir Rahim. Inna alhamdulillahi nahmaduhu wa nasta'inu wa nastaghfiruh. Wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina, man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu, wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammad abduhu wa rasuluhu. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri gbogbo ayẹyẹ, gbogbo ẹ̀yin tá a nífẹ̀ẹ́ Ọlọ́run, lólùfẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Kìrìsìtẹ́nì, ẹ̀yin ọmọ ìyá wa nínú Mùsùlùmí, ẹ̀yin ọmọ ìyá wa káàkiri gbogbo ayé. A kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìyá wa nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọmọ ọkọ. Mo kí àwa tá a jẹ́ ọmọ ọkọ tá a sì ń fi hàn pé ọmọ ọkọ ní wá, tá a ṣàbòsí. Mo sì kí àwa ọmọ àlè náà, mo kí ẹ̀yin náà. Oníkálukú náà ni kíkí tọ́ sí, gbogbo yẹn náà sì ni àdúrà tọ́ sí, ṣùgbọ́n oníkálukú náà ni ó mọ ọmọ tí ó dìsáàfù. Ẹni tí ó bá dìsáàfù èpè tá bá ṣàdúrà fún, èpè ni ó máa bà. Ẹni tó sì dìsáàfù èpè tá bá ṣàdúrà fún, ẹni tó bá dìsáàfù àdúrà tá bá ń fún lépè, àdúrà ni ó máa bà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ará ìta náà, tẹ́ ẹ ń sọmọ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ ń sọpọ́ọ̀tì ìlú nílùú púpọ̀ má bàjẹ́. Ọlọ́run ní bá ti kó wa nìkọ̀ọ̀kan yín náà jẹ́, kò ní bàlú gbogbo yín jẹ́. Mo sì kí ẹ̀yin tí ẹ̀ ń wá kó bàjẹ́ náà, ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀sìn sórí tí ń jẹ́ àlàáfíà ìlú, tẹ́ gbé ẹ̀sìn, tẹ́ fẹ́ fi ẹ̀sìn ba àlàáfíà jẹ́, tẹ́ gbàgbé pé ìlú tí ò bá ti sálàáfíà ń bẹ, ẹ̀sìn ò lè ṣeé ṣe ń bẹ, a lè rí ẹ̀sìn ṣe. Gbogbo ẹ̀yin ará àta tẹ́ ẹ sọmọ ìlú, tẹ́ gbé tẹ́ wá ń fi ìmọ̀ra tẹni nìkan torí pé ẹ nífẹ̀ẹ́ èèyàn kan, tẹ́ gbàgbé àlàáfíà gbogbo ìlú yanyan. Akí ẹ̀yin náà, Ọlọ́run ó san kó wá lẹ́san ní tó tọ́ sí i. Pápá jùlọ mo kí kábíyèsí wa. Inú mi ti ẹ̀dùn nísìn, Báyọ̀ bá pè mí sìn wọ́n ní ọmọ ọba o, ọmọ ọba Ògbómọ̀ṣọ́. Àwọn kan tó ń sọ pé agbẹnusọ Ògbómọ̀ṣọ́ ó kọ́ tẹ́ mọ̀ fún mi máa dà tí wọn ò ṣe mí ní arọ́, wọn ò sọ mí lárọ́bá fín. Ìbáwọn kan láyé ń pè lárọ́bá fín nísìn, àwọn kan láyé ń pè ní arọ́bá fín. Èyí tí wọn tiẹ̀ sọ lárọ́bá fín tá ń pè wá ní lẹ́sánú ọba, agbẹnusọ ọba, ọmọ ọba, sẹ́yìn pé yóò dáa bí wọ́n ti ẹ jọba lágbóolé wa. Ṣùgbọ́n bí yẹn bá níṣẹ́ rí náà, bí bá sì ń ṣe tó tọ́, wọ́n máa fi tó dáa pé náà ni. Ìta à ń ṣe yìí, a dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Ẹni kálukú náà máa dúpẹ́ láyé rẹ̀. Mo kí ọba wa, His Royal Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. Kábíyèsí o, kábíyèsí o, wallahu yasimuka minan nas. Àdúrà ni tí wọ́n lè mọ̀ pé yẹn, mímọ̀ tó wallahu yasimuka fún wọn. Ṣèbí Lárúbáwá ni mo sọ. Wallahu yasimuka minan nas ni pé kọ́lọ́n kó sí kíni, kó sọ ọba nínú aburú ọwọ́ ọmọ ànábì Ádámà. Ọlọ́run bàbá kábíyèsí ẹ̀ ní ṣubú, ẹ̀ ní jábọ́. Ibi tẹ́ ẹ wà ń orí tẹ́ àwọn bàbá yín ni, ẹ sì lò pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ lò pẹ́, ẹ lò pẹ́, èrùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́. Wọ́n ti máa ń wí, wọ́n ní yóò dókinni, adé ó sì pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba náà tún wá jẹ́ kó pẹ́ kánrin kán sí. Báwọn bàbá yín ti lò tí wọn ò sí lò, tí wọn ò sí tẹ̀, pẹ̀lú ògo ẹ̀yin náà ò ní sí tẹ̀ o, ẹ̀ ní sí lò, ayé ò ní bínú yín. Tó bá sì tún wá bínú yín náà, wọn ò ní ní kápá lórí yín o. Mo kí yín púpọ̀, bàbá kábíyèsí Ọláoyè. Mo tún kí àwọn olólùfẹ́ Ọlọ́run, àwọn èèyàn kan bẹ́ẹ̀ kí máa dákọ wọn, ṣùgbọ́n àyè ni ò ní máa gbà mí.
Àwọn èèyàn ń wọ́ DM mi láti máa ṣàdúà. Báyìí nǹkan tí ń fún wa lé pé ń bú wa tí ọ̀kan tó ń gọ̀ lẹ́yìn bàtà ní péjì yìí ṣe péjì wá sí péjì àlàáfíà lélẹ̀, péjì pé bí àlàáfíà ó ti jọba láàrin gbogbo ayẹyẹ, tá a mọ ẹ̀tọ́, tá a mọ tó yẹ ká máa ṣe láàrin ara wa, tí a fi ní sọ ara wa dàtọ́ ara wa nílé wà fún. Ìgbà tó ń wọ comment ẹ kí ó kàn ká gbọ́ ná, ṣé nígbà tó wá ní máa kí ó lórí bí ṣé tí bá wá kí èmi ní padà tú ni sáwọn lábáwá ni mo bá sọ̀rọ̀, torí pé n tó jẹ́ kí n tí ò jẹ́ kálá n tí ń jẹ́ kẹ́lẹ́ mi máa ṣe mistake nìyẹn. Gbogbo tó bá ké náà ṣe bó tu ni sáà ti mọ̀ wí òkú wì í. Sọ ẹni tí ò bá ti kéwú nísìn, tí ò mọ kéwú, kò lè sọ̀rọ̀, kò lè báyìí sọ̀rọ̀. Lẹ́yìn kí n lọ kéwú kí n tó báyìí sọ̀rọ̀ ni. So tí n bá fẹ́ ná ọ̀rọ̀ mi mọ̀, tí n bá fẹ́ ná ọ̀rọ̀ mi mọ̀, mo kí ọ̀gá mi Adéyẹmí Fadi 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 Fìdípọ̀tẹ̀. Ọlọ́run níjó burú fún yín sà. Àwọn èèyàn tí a nìyẹn, àwọn èèyàn tiwa nu, àwọn ọmọ ọkọ rèé tí yóò ní bàjẹ́ sà. Bàbá ọ̀gá mi Emmanuel láti London, àbí Emmanuel bàbá yẹn ni, bàbá Emmanuel Adé láti London, mo kí yín. Gbogbo ẹ̀yin lólùfẹ́ tí ẹ máa ń kí wa, tẹ́ ẹ máa ń lù wá lọ́gọ ẹnu, tí ẹ máa ń ṣàdúà fún wa la kí. Àwọn ọmọ tí yín náà ò ní ṣeré ibú o, àwọn ọmọ yín ò ní tẹnugbó bí ọwọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń share programs yìí, ah, program tá a ṣe ń jò ní ìgbà tí mo rí share tó lọ owó wa, ó sì wọ́n tú àwọn kìnnì kan. Mo ní àṣà àwọn èèyàn náà tún nífẹ̀ẹ́ òótọ́ ọ̀rọ̀ báyìí. Àwa ti wò pé irọ́ nìkan láyé máa ń fẹ́, ẹni tí wàá máa ba ókọ àwọn èèyàn jẹ́, tí ó kàn máa ṣépè láyé nìkan máa ń share program ẹ̀ ní. Àṣé àtúnrà àwọn tí ó tún máa ń share òdodo náà, bí òdodo ní ó lè ké tá a sì mú tọ́, a sì ń share rẹ̀. Comment wa lọ rán rí gbogbo yín pátá bẹ́ẹ̀ tí ń pín program yẹn káàkiri yẹn, oore tí yín ò ní ló ń kà, oore yín ò ní ló ń kà. Mo kí àwọn àfáà mi, àwọn ẹ́ńjìnì wa, mo kí àwọn ẹbí mi lápapọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ rí i pé topic tí mo mú wá yìí, ìmáàmù Ẹ̀gbá àti ìmáàmù Tálíà, torí èmi ò ní parọ́ fún yín lọ́dọ̀ tèmi o. Lọ́wọ́ gbà tí ọba ti sọ fún ìmáàmù pé kí wọ́n lọ sí inú ilé wọn, kí wọ́n lọ ṣàtúnṣe náà, èmi ò rò pé ibi tí wọ́n ṣe wà yẹn náà, wọ́n partially ni, torí pé ọba ò yọ̀ǹda fún wọn. Tó bá sọ wọ́n ní pé ẹ lọ yọjú náà, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, akí Ìmáàmù Tọ́líà àti gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn náà, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí òdodo, àkí ẹ̀yin àti kí Ọlọ́run sì kí ẹ̀yin tẹ́ ẹ sì wà lórí irọ́ náà, ẹ continue. Àmọ́ àwa bẹ̀rẹ̀ kọ́lọ́n jẹ́ lè tètè jáwọ́, kọ́lọ́n jẹ́ lè tètè mọ́ tí ń jẹ́ òdodo kẹ́ tètè tẹ́lẹ̀. Mo ti brother mi, àbáwá Emmanuel Adé, good morning dear, good morning sir. I salute you sir. Àwọn ọmọ kòkó mọ̀ sọ nìyẹn, kò ní burú fún yín sir o, kò ní bàjẹ́ fún yín. Now, ìmáàmù Ẹ̀gbá, àwọn yóò mọ̀ wò pé wọ́n ti settle ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, èyí tó bá gbọ́ àlọ, ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Àwọn Yorùbá sì ní bí ẹlẹ́bàá ti mẹ̀bí ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. A dúpẹ́ fún gbogbo League of Imam nílùú Ẹ̀gbá. Ẹ wo nǹkan, ẹ rí i pé ara ẹ̀kọ́ kan nìyẹn. League of Imam nílùú Ẹ̀gbá lọ bá ìmáàmù Ẹ̀gbá láti ṣe àtúnṣe. Bàbá yẹn dẹ́gbà. Jazakumullahu khairan. Mo kí daddy mi, bàbá wa Salam ládi méjì, àwọn ẹ́ńjìnì wa nìyẹn. Wọ́n ní ọmọ mi máa ní sọ́mọ́pọ̀ wá pẹ̀lú ẹ̀. Ara ẹ̀ nìyẹn. Bàtà yẹn sọ máa lè ẹlòmíì yóò mọ̀ sí nǹkan, àwọn tó bí lọ́mọ òní lè dúró tì nígbà tí ń ṣe ọ̀dà òní lè yọjú gan pàwọ́ la bí. Ṣùgbọ́n gbà jásí pé àwọn tó bí wa náà ṣe àbí tí wọ́n ti bí wa, àyè ṣe àyè jẹun tí ìbá ṣe tiwa, a kì í sì wá ń di kọ́ bàjẹ́. Ẹ Ọlọ́run níjó burú fún yín sálọ́run jẹ́ ká rí yín pẹ́. Bàbá Imam Zakariya, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Ẹ kọ́kọ́ ẹ jẹ́ ká Imam Tọ́líà, ẹ kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ kan náà. Tí n kọ̀kọ́ sọ ni pé ní gbogbo League of Imam l'Ógbómọ̀ṣọ́, ẹ mélòó lẹ́jọ́ jòkó pọ̀, ẹ lẹ́jọ́ jòkó pọ̀ tó pẹ́ jọ ṣe. Ẹ̀yin tí ẹ bá wọn League of Imam tó jẹ́ ẹgbẹ́ yín tẹ́ ẹ bá wọn ṣe, Àwọn aráàta lẹ́wà ló ń bá ṣe. Ṣé aráàta ni ó wàá kọ́ńtrólù wa, àbí aráàta ni ó wàá yan ìmáàmù lé wa lórí? Lọ́wọ́ gbà tí ìjọ tí ẹ ti ta sí bẹ̀rẹ̀ kínní, àwọn tí support yín ń tí rí ìmáàmù bì kan l'Ógbómọ̀ṣọ́ kọ́ jáde kó ní I support ìmáàmù Tọ́líà. Àgbẹ̀ tí ló máa ń bá àwọn èèyàn yẹn, mi ò tí ì rí ìmáàmù kan l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ lọ bá, tẹ́ ẹ jọ jòkó bẹ́yìn tí máa ń rìn káàkiri yẹn. Ẹ wá kọ́kọ́ wo ẹ̀kọ́ lára ìmáàmù Ẹ̀gbá. Gbogbo àwọn League of Ìmáàmù lẹ́gbàá, wọ́n dìde lọ bá ìmáàmù ìyẹn pé tẹ́ ẹ wí yẹn, bàbá, kò rí bẹ́ẹ̀ o. Ìmáàmù sì kò jẹ. Ṣé ẹ̀yin gba àwọn ìmáàmù tó wà lọ́dọ̀ tí láàyè bẹ́ẹ̀? Gbogbo àwọn tí wọ́n bá ti against yín, ìbẹ́ máa arrest wọn ni. Ẹ arrest wọn, àbí ká ẹ lọ lu ẹ kọ́ lọ lu ẹlòmíì. Wàhálà, ẹnìkan sẹ́ni fọ́tò kan, fídíò kan sí mi, fọ́tò sí mi ni bí wọ́n ti lu ẹni yẹn, wọ́n sì lu ọsibítù sí la. Bàbá àlùbáríkà, àwọn èèyàn wa kò ní bàjẹ́ fún yín sà. Jazakallahu khairan, ẹ ṣeun. Ẹ máa bá mi share àwọn programs yìí, ẹ máa share rẹ̀, ẹ máa share bá ti wọlé, ẹ máa share programs yẹn. Àràpẹ́ ẹ tẹ́ fi ń support wa nìyẹn, tẹ́ fi ń support ìlú nílùú nìyẹn. Ẹ máa share rẹ̀, ẹ máa share, ẹ máa comment, ẹ get. Òun ni ẹ wọ́n tún jẹ́ dúnà fi sabilillahi bí amwalikum. Ẹ wọ́n ní kẹ́ ẹ wa anfusikum. Wọ́n ní kéèyàn ó máa dásìtọ̀ lọ́run nípa kéèyàn ó lo owó rẹ̀ àbí kó lo ara. Èmi nísìnyẹ́ rí pé mò ń lo owó mi ń ra dátà, mo tún ń lo ara mi láti jẹ́ kí nǹkan má bàjẹ́. Ìmáàmù Ẹ̀gbá, mo kí bàbá yẹn púpọ̀. Tí ó bá lè mú àgbàlagbà bẹ́ẹ̀ yẹn jáde, bí kọ́lá gan, bí nǹkan bá ti ń bẹ́nu wọn, ọgbọ́n tẹ̀ ti jáde tí wọ́n ṣe sọ́ọ̀rì, tí wọ́n sì ṣàdúrà fọ́ba yẹn. So gbogbo àwa tí nígbà tí a jáde tá a sọ̀rọ̀ pé Ìmáàmù Ẹ̀gbá bú ọba, gbogbo àwa tá a faraya, a gbọ́dọ̀ sọ fún wa náà, ká sọ fún wa bí tọ́rọ̀ dé dúró ni pé Ìmáàmù Ẹ̀gbá jáde, wọ́n sì bẹ ọba Ghandi Afọlábí Orúmọgẹ́gẹ́ the third, wọ́n bẹ̀ wọ́n, ṣàdúrà fún wọn. Ṣùgbọ́n nínú tá a gbọ́ níbi àwọn ìmáàmù tí wọ́n sọ fún wa ni pé ẹ pé ìmáàmù ni ẹ ti ń kéré ara yín báyìí. Sẹ́rí ẹlòmíì ń bẹ, àwọn àṣẹ kan ń bẹ tó bá tẹ̀kì ẹ̀, ó mọ̀ rí pé àṣẹ yẹn yóò tún máa mú rí dínkù bá ọ. Nígbà tí wọ́n sọ, wọ́n ní ọmọdé ní í ṣe ìmáàmù, odidi ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ wo adjective tó fi qualify yín, ọlọ́mọdé ń ṣe yín, ẹ̀yin sì mọ̀mù wà wàláì aziz ara ọmọdé ń ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bí àgbà ti ṣe ọwọ́ ìmáàmù Ẹ̀gbá tí àwọn ń fi ọ̀rọ̀ àná, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn a ti gbọ́, àwa èmi ti gbọ́ pé wọ́n ti bẹ̀ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, èmi dẹ̀ ń sọ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà tún ni ìmáàmù Tọ́líà, torí pé ẹ jẹ́ ká wò, ẹnìkan comment kan ní prógámù yẹn, ó sọ fún mi, ó ní wípé ṣé a ti ṣé ṣá ó dá wa lójú pé ìmáàmù ló lọ bá ìmáàmù dídì lọ fẹjọ́ ọba sun ìmáàmù Ẹ̀gbá ni? Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀ yẹn o. Ẹ̀kejì, ó ní ṣé ìmáàmù mọ̀ sí bó ṣe ṣe fídíò, bó ṣe post fídíò yẹn? Ṣe pé àwọn ọ̀rọ̀ ẹ ti sọra wọn, ṣùgbọ́n yìí kí n dẹ́ni ẹ lò ó yẹ ẹ ká gbà pé ìmáàmù Tọ́líà lọ kí ìmáàmù Ẹ̀gbá normal normal ni, bí wọ́n lọ program àbí wọ́n ní kán yà kí wọn. Ṣùgbọ́n kọ́dà ká tún gbà pé ìmáàmù Ẹ̀gbá ló dá ọ̀rọ̀ yẹn lẹ̀ tí wọ́n tún fi ń wọ̀nù ọba pé ìrandíran ọba kan ò ní gáódì ò ní lẹ́nu tiwọn náà kò ní jọba mọ́. Kọ́dà gan wọn ní kò ní dáa fún lẹ́nu tí wọ́n ní o tó ti dáa fún wọn rẹ́dì. Bí bàbá Ghandi ṣe wà yẹn, bàbá ìjọba Ògbómọ̀ṣọ́, owó tó ti wà, owó táwọn ti ní bí tó ti dáa fún wọn dé, ìrandíran ò lè tòsí mọ́. Ẹ lọ gbọ́yún náà, Ghandi, Ọlọ́run tó ti ṣàánú ọba yẹn normal. Àwọn eléyìí ṣe ọba tó wá kówó òlù jẹ, wọ́n wá fowó wọn tùlù ṣe ni. Ẹgbẹ́ báyìí ti wọlé, àbáyé ti ń ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́, ó ti ń dára gan. Ní tí mo kàn béèrè ní pé ó dà káàsùn pé bó ṣe rí nìyẹn. Ní ìgbà tí bàbá yẹn wá ń sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé ọba wáyé tí mọ̀mọ́ dá wọn lákẹ́ pé ah, bá mi, bá mi tó wọn lábíamọ ni bàbá yẹn, wọ́n lábíamọ ni wọ́n, abíamọ ni wọ́n, ṣùgbọ́n ẹ lè sọ́gbè fọmọ lọ́mọ. Ẹ wọ́n ní kẹ́kẹ́ ní bá mi, ah, ẹ má sọ bẹ́ẹ̀ o, Ọba àmọ̀ ti yanjú ọ̀rọ̀ yẹn, àti yanjú ẹ̀. Àmọ́ ìmáàmù náà lórí ìjókòó wọn inú wọn dùn bí wọ́n ti ń ṣépè fọba. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá ní gọ́s àti jẹ́ kí wọ́n send fídíò yẹn tó fi wá go viral. Ọ̀yà, kí ni ìmáàmù fẹ́ fún wa ní excuse tó fi ló wọn mọ̀ sí láàrin àwa àti yín? Excuse wo ni ìmáàmù fẹ́ fún wa? Àwọn olóye kájọ fòye gbé. Ojú ìmáàmù ni bàbá yẹn ti ń sọ̀rọ̀ ọba lẹ́yìn ìgbà tẹ́yìn lẹ́yìn ti lọ bẹ ọba yẹn. So lẹ́yìn ìgbà yẹn, ojú yín wọ́n tún ti ń ṣépè fọ́ba yẹn, ẹ sọ̀rọ̀. Ojú yín bákan náà ẹ wà ń bẹ̀ tí fídíò yẹn fi go viral, ẹ sọ̀rọ̀. Ìmáàmù alábòsí ni yín, alábòsí ni yín. Táwa yóò bá ọmọ ìlú lèmi, ọmọ ọkọ ni mí, tá a bá lè sọ̀rọ̀, ta ló fẹ́ sọ? Ṣé àwọn tí ọ̀rọ̀ òye níta wọn máa bá a dá sí ìlú wa? Nítorí gbogbo àwọn tí ń dá sí, tí wọ́n tí ẹ sọmọ ìlú yẹn, tí ẹ ń dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, ọ̀rọ̀ òye yín. Bẹ́ẹ̀ yóò bá sì dá sọ̀rọ̀, àná Muhammad náà kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n ní laysal khabaru kal mu'ayyana, àfi kí èèyàn ó tó fojú rí, in tó fetí gbọ́, ó lè fi tó fetí gbọ́ àti tó fojú rí wéra wọn, torí ọ̀rọ̀ òkèrè bí ó bá lè kan yóò dín. Bí wọ́n kọ́ parí ọ̀rọ̀ ìmáàmù Ẹ̀gbá náà, ìmáàmù Ẹ̀gbá ti apologize, wọ́n ṣàdúrà fọba. Bẹ́ẹ̀ tí wọ́n apologize yẹn, ìmáàmù Ẹ̀gbá, ẹ má dà sọ Ògbómọ̀ṣọ́ mọ́. Kọ́ èmi fẹ́ sọ nísìnyí, gbogbo àfáàyè yẹn la sọ fún la pè, ẹ má dá sí ọ̀rọ̀ Ògbómọ̀, ẹ fi wálẹ̀. Àwọn àfáà tí ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, ẹ ti ń kéré wọn gan, ẹ ń kéré àwọn àyínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àfáà tẹ̀ ń dá sí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ń kéré àwọn àfáà. Ṣé ẹ expect pé bílù ṣe tó yẹn, Ògbómọ̀ṣọ́ yẹn kò láwọn àfáà nu? Àkọ́kọ́ nìyẹn. So ẹ wá wò pé gbogbo àwọn àfáà tó wà bẹ yẹn capable dọ́gbẹ́ yìí lẹ́wà lè bá wọn yanjú ọ̀rọ̀, kó dá ìbẹ̀rù Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń dá sọ̀rọ̀ lu ti yín? So Ìmáàmù Tálíà ló wá bú dé pé gbogbo àwọn àfáà Ògbómọ̀ṣọ́ wáyé tiẹ̀. Bàtà àwọn òpónú kan máa ń sọ wọ́n ní ẹ torí náà pé Ìmáàmù Tálíà ti ń takò, wọ́n ń takò oògùn ni, wọ́n ń takò oògùn, àwọn nǹkan takò oògùn ni. Alẹ́ èèyàn ń wá Ìmáàmù Tálíà tó débì kan tí gbogbo nǹkan dàrú, ṣé káwá mọ wòran ní kó bàlújẹ́ mọ́ wa lórí ni? Ṣé Ìmáàmù Tálíà ló bá wa tòlú ni àbọ̀bá àtọ́lọ́hún sọba ní mọ́ tòlú ni àbí màmú? Ìbí màmú wà fún ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n sì wà fún gan lórí Central Mosque ni. Tí n bá kọ́ mosque s'Ógbómọ̀ṣọ́, Ìmáàmù Tọ́líà ò láṣẹ lórí mosque tí n bá kọ́, wọn à láṣẹ lórí ẹ̀. Mo jẹ́ mọ́mú yẹn náà mi mọ́ kọ́ fúnra mi. Tí n bá ń kírun láago 5, aago ìrún àṣírí, Ìmáàmù Tọ́líà ò lè sọ pé kí n má kí mọ́. Bó bá ti wù ní láṣẹ mọ̀lẹ́ ẹni. Àwọn èèyàn tá fẹ́ dá sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká máa rò ó náà pé ṣé òkè o, èyí ká wò pé kódà náà Ògbómọ̀ṣọ́ yẹn ṣé kò láǹfààní? Gbogbo àwa tá a wá ń dá sí i, even àwa tá a lu Ògbómọ̀ṣọ́ tá a lọ dá sí i, mélòó nínú wa ló pe àwọn àyè Ògbómọ̀ṣọ́ jọ pé ẹ wá yá jòkó, ìhà wo lẹ kọ́ sí i? Ẹ rọ́bìṣì àwọn àfọ́ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn, ẹ wá rọ́bìṣì wọn. So wọn mọ̀rọ́ dá sí àwọn kéwọn tó nǹkan àbí wọn ò mọ Ọlọ́run, ẹ̀yin lẹ mọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wí ikú ilẹ̀ mọ Ọlọ́run jù wọ́n lọ. Lórí ọ̀rọ̀ ìmáàmù Ẹ̀gbá, Ọlọ́run àṣàlékún àlàáfíà fún bàbá, máa ń jẹ́ kẹ́ ẹ̀ dàgbà yọwọ́kọ́wọ́. Gbogbo League of Imam Ẹ̀gbá yẹn la ṣàdúrà fún, ẹkú àtúnṣe, ẹkú àtúntò tí inú ní bàjẹ́. Ọlọ́run tó ní kẹ́yìn ó lé, Ọlọ́run tó ní kí mọ́mú tí yín ó gbà fẹ́yìn kọ́ gbọ́ sí lẹ́nu. Ẹ́ a sì ń pa àwọn kan náà mọ àwọn kan náà ọbẹ̀ ọ̀kan ní òkúrọ́ ni ọ́. Àmọ̀pọ̀ náà mọ̀ àti à ń retí irú náà tẹ́lẹ̀ sàn ní bẹ́ẹ̀ ọlọ́mọjọ padà sàn lọ kọ́ mọ́ sàn náà nínú ayé, torí pé ètò etí tiẹ̀ ti di fún lọ, ó ti di wò tọ̀rọ̀ nu, tó bá ti sọ̀rọ̀ padà sàn lọ ni. Ó kú fún rẹ̀. Ẹ dákun, ẹni kálukú tí ó bá comment, ìnáwó bú èbú o, olókùrọ̀ irọ́ tí mo bá pa kó mú jáde fún mi, kó mú jáde fún mi. Wọ́n ní mo parọ́, ṣé bàbá rẹ̀ mo wá parọ́ mọ́? Àbúrò tí mo ń sọ jẹ́ àbí ṣé ètí ń sọ̀rọ̀ yìí ń bọ́ Ògbómọ̀ṣọ́ ni? Tó bá jẹ́ Ògbómọ̀ṣọ́, ó mọ̀ pé ní tá à ń sọ ìsàkè parọ́, gbogbo tá à ń sọ la ní evidence fún. Ìbámu Ẹ̀gbá yẹ kí n parí ọ̀rọ̀ mọ́mú gàbá àwọn Ọlọ́run bá ṣàánú yín, bá dó tì yín. Gbogbo àyímọ̀ League of Imam lẹ́gbàá, Ọlọ́run bá dó tì yín.
Ìmáàmù Tọ́líà, ọ̀rọ̀ kàn yín báyìí. Mo fẹ́ play àwọn fídíò kan fún gbogbo àwa tí a jẹ́ followers Ìmáàmù Tọ́líà one. Mo tún wá fẹ́ mo fi wá mo wá fẹ́ mo wá tún wá fẹ́ play fídíò kan, fídíò yẹn náà fún gbogbo àwa tí a ń jẹ́ tá a dúró lórí òtítọ́ àtòdodo. Ká wá wò ó bóyá Ìmáàmù Tọ́líà ibi tí wọ́n wà wọ́n deserve àbí kò deserve ẹ̀, torí pé kò dáa kéèyàn ó sọ ọ̀rọ̀ kọ́ ẹ pé ọ̀rọ̀ tó tún sọ yẹn náà, òun náà ni ó tún máa bá wí, òun náà ni ó tún máa bá wí. Fúnra Ìmáàmù Tọ́líà ti sàwọn fídíò kan sẹ́yìn tí wọ́n ní bí èèyàn gbọ́dọ̀ rí ọba fín. Bá ń gbé fídíò yẹn jáde, kò bá ń gbé kíní yẹn náà síbi kí n lè mo fẹ́ play rẹ̀, torí pé mo fẹ́ máa mú àwọn evidence kọ̀ọ̀kan wá, torí àwọn kan bẹ, ọ̀kan sọ pé òkúrọ́ ni ọ́ nísìn, ẹ́ òkúrọ́ ni ọ́, òkúrọ́ ni ọ́, ẹ dákun, tí ó mọ̀ dí tó lókùrọ̀ lẹ́nìkan tí o bá fẹ́ proof mi wrong, ìwọ náà bọ́ sí live náà kó ṣe tí mò ń ṣe yìí táyọ̀ bá ní sọ lóko. Ìmáàmù Tọ́líà, bí tẹ́ ẹ wà yẹn, gbogbo ẹni mo lè fi sọ bẹ́ẹ̀, ẹ deserve ẹ, ẹ deserve ẹ. Orin táyé ń kọ àwọn kọ́ wa ni pé mo fẹ́ bí ẹ̀yin tí ẹ̀yin tẹ̀ ń support Ìmáàmù Tọ́líà, ìbéèrè kan mo fẹ́ bí yín, ẹ fún mi ní qualities àbí ẹ fún mi ní nǹkan tẹ́ ẹ rí tí màmú yẹn ṣe l'Ógbómọ̀ṣọ́ tó jẹ́ benefit fún mùsùlùmí tẹ́ ẹ fi wò pé à ń bínú wọn ni. Gbogbo ẹnu mo lè fi sọ, gbogbo ẹnu mo lè fi wí pé Ìmáàmù Tọ́líà, Ìmáàmù Tọ́líà Yunusa, Ìmáàmù Tọ́líà Yunusa, wọn deserve pé orí lóko yẹn, torí pé èyí tẹ́ ń support wọn online lecture wọn nìkan lẹ́ ń gbọ́. Wáyé tí ẹ máa gbọ́ wá sí èèyàn, wá sí èèyàn tẹ́ fi mọ́ wá gbé, ẹ máa fi lu ọ̀rọ̀ yẹn, ẹ wàá torí ọ̀rọ̀ tó ń sọ wá sí ń ṣe yẹn, ẹ wàá gbé lórí gbogbo odidi ìlú, ẹ máa fi ba àlàáfíà ìlú jẹ́. Ṣé àlàáfíà ló ṣe kókó ni àbí wàásì tẹ́nìkan ṣe? Ṣé wàásì tiwọn ló fẹ́ mú wa àlùjánnà ni? Akọni pé ṣé Ìmáàmù Tọ́líà, ọwọ́ Ìmáàmù Tọ́líà ni wọ́n kó tàfikẹ́ àlùjánnà sí ni? Ìmáàmù Tọ́líà lè lídìí wa fún òun ni? Ṣé ó lè gbàrún wa lọ́wọ́ wa ni? Ẹ sọ fún mi, kí ló dé tí gbogbo yín wà bẹ̀rù Ọlọ́run? Ẹ́ ah, òye kan ní tó bá kírun ní aago 5, mọ́mù lè sọ fún mi pé kò mọ́ kì í mọ́, kò nídìí mọ́mù ló nírun. Àwọn yẹn sọ wá gọ̀ báyìí. Ẹni ẹ̀gbọ́n délé sọ ó ti má kírun aago 5, ìmáàmù lè sọ fún mi pé kí mọ́ kì í mọ́.
Kí ló fẹ́ ká ṣe?
Ẹ́
Ọ̀rọ̀ ilé ju kí ló fẹ́ ṣe?
Pọ́ọ̀sì ẹ̀ náà.
Ẹ wá wo ohun tánàbí sọ fún wọn jọ náà lọ.
Pọ́ọ̀sì ẹ̀ náà gbàgbé. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí. Mo máa yẹ Sani Bello ọlọ́mọdé ọ̀sọ́ lọ, mo wá fún ọ lésì rẹ o, mo máa fún ọ lésì rẹ o. Ẹ wá gbọ́ fídíò yìí, ẹ wá wo ohun tí Ìmáàmù Tọ́líà, ẹ wá wo tí wọ́n sọ láàrin yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí o, kẹ́ ẹ wo wáàsí tí Ìmáàmù Tọ́líà gan ṣe fúnra rẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ́pọ́ọ̀tì tí ẹ̀yin gan Gbàngbé.
Fa àwòsíìnà. Ìwọ ànábì, kí ló fẹ́ ká ṣe?
Ṣé ń gbọ́ o?
Ọ̀rọ̀ ilé ju kí ló fẹ́ ṣe?
Bá ń láòdù ẹ̀ náà.
Ẹ wá wo.
Fúlù ojú ẹ̀ sí wọn lè rí dáadáa.
Fa àwòsíìnà. Ìwọ ànábì, kí ló fẹ́ ká ṣe?
White ju. Filẹ̀ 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 bá nà.
Lè ju kí ló fẹ́ ṣe? Ẹ wá wo ohun tánàbí sọ fún wọn jọ náà lọ.
Ẹ máa gbọ́ o.
Ànábì sọ fún wọn wípé sallallahu alayhi wa sallam, ó ní usikum bi taqwallahi azza wa jal wa sam'u wa ta'a wa in ta'ammara alaykum abdun habashi. Ànábì ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ni wípé ẹ bẹ̀rù Ọlọ́run lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó dọ̀rọ̀ yàn fún yín, irú ẹni tó wù ká fi ṣe aṣáájú yín, ẹ gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ, ẹ gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí lẹ́nu, ẹ sì gbọ́dọ̀ tẹ̀lé ogun tó bá sọ fún yín. It is not by choice. Bóyá tó bá wù mí máa gbọ́ tọba, tó bá wù mí mi ì ní gbọ́. No. Àti Allah, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run, àti Rasul.
Tẹ̀láṣẹ ànábì wà ulil amri minkum. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọba láwọn àyè àti ìletò kọ̀ọ̀kan, ẹ gbọ́dọ̀ obey wọn. It is not by choice. It is absolutely mandatory. You must do it. Kí tó bá wù máa tó o bá ti ṣe, you are running contrary to the rules of Islam. Àwọn principle ẹ̀sìn wa òun ló ń gbégi lé yẹn. Tó o bá sọ pé ọba tó wà ń bẹ̀ yìí ò fẹ́ tiẹ̀, ò gbà tiẹ̀, ò ní gbọ́dọ̀ sí lẹ́nu, ò ní tẹ̀lé ha, ò ní nífẹ̀ẹ́ ha. N tó ń ṣe ni wípé òun sọ pàmò bí òmọ̀rọ̀ sọ ẹ bá dọ̀ bí ṣe sọ o. Ànábì ní kódà kó jẹ́ ẹni yẹn wà ń ta amara alaykum abiduna àbàṣì, kódà kó ṣe pé ẹni yẹn ẹrú lásán ni, tó jẹ́ ẹrú dúdú, ẹrú inú oko tí ò jẹ́ nǹkan kan lọ́lọ́run bá fi ṣe olórí lẹ́yìn lórí, ẹ gbọ́dọ̀ gbọ́ tiẹ̀. Ẹrú nìyẹn o. À ń bèlè tà sí ọba Gandhi tí kì í ṣẹrú, à ń bèlè tà sí Gandhi tí kì í ṣọmọ àlè, à ń bèlè tà sí Gandhi tá a bí ní ọlá, à ń bèlè tà sí Gandhi ọlọ́pọlọ pípé, à ń bèlè tà sí Gandhi ẹni tó ní ìrírí, à ń bèlè tà sí Gandhi ẹni tó ní ìwòye, à ń bèlè tà sí Gandhi ẹni tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa tó ń ṣe.
Ṣé ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn tí ìmáàmù gan sọ fúnra wọn? Àkọ́kọ́ nù, ìmáàmù ní ànábì ló sọ ọ́ pé gbogbo ẹni tọ́lọ́run bá ti gbé sí orí ipò tí bá ti ń jẹ́ ọba, kódà kó jẹ́ ẹrú lásán, not by choice, ẹ gbọ́dọ̀ follow rẹ̀. Ìmáàmù sáré pé kọ́kọ́ fèlè mẹ́rin náà sẹ́yìn wá gbà fọba wáàsí tẹ́ ẹ ṣe yẹn, wáàsí tẹ́ ẹ ṣeun sẹ́yìn náà tẹ̀lé. Ṣé ẹ gbà fọba? Tí ẹ bá gbà fọba ni ọba ò ní fún yín query letter wípé wáyé tí ẹ lọ sí hajj tẹ́ ẹ dágbére. Àwọn èèyàn tó wá sí kí ni ẹ kọ́ àwọn ní ẹ sọ yẹ kí ìmáàmù sẹ́ lọ́ máa gbàṣẹ lọ́wọ́ ọba ni. Ìmáàmù gbọ́dọ̀ lọ dágbére fọba o, gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin wọn. À ń sọ̀rọ̀ àmọ́ náà, àdéhùn tẹ́jọ́ sí tẹ́ tọwọ́ bọ̀, gbàṣẹ kéèyàn lọ gbàṣẹ ó yàtọ̀ sí pé lọ dágbére. Ẹjẹ́ á lò làákà ìwà àṣẹ ni pé ẹ sà, mo fẹ́ ṣe nǹkan báyìí, ṣe é fún mi ní yọ̀ǹda àti lọ. Ọlọ́gba yọ̀ǹda nu, ọlọ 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 gba. Àmọ́ yẹ sà, mo ń lọ sí àjì o, mo ní dágbére fún yín ni o. Ṣẹ́gbó kọjọ́ra wọn, kọjọ́ra wọn o, kọjọ́ra wọn o. So tí ọba wa fún yín ní query letter àkọ́kọ́ nu, ìmáàmù sì tún yan olóyè l'Ógbómọ̀ṣọ́. Olóyè kìí ṣe olóyè inú, kìí ṣe oyè inú yàrá o, ẹ́n, kìí ṣe oyè inú yàrá o, kìí ṣe oyè pálọ̀ o, oyè ìlú, oyè tẹ́tẹ́ ìlú mọ́lá pé Mufti Ògbómọ̀ṣọ́, ọba ò mọ̀ sí ẹ̀rẹ̀ fi ọba ṣe father of the day. Wọ́n fún yín query letter. Ìyẹn tí mọ̀mọ́ padà fi ránṣẹ́ sí ọba ni pé ẹ̀ láǹfààní àti fún mi lẹ́tà torí pé mi ò sínú olóyè ààfin. Ṣe ẹ pé mo ti kọ́ fìlì wófìlì láàrin yẹn. Nítorí wàá play fídíò kan nísìn níbi tí mọ̀mú gan ti ń sọ fún gbogbo ayé pé àwọn ọba ni wọ́n ń bọ́ àwọn, kọ́dà àwọn bàbá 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 àwọn ọba ní ń bọ́ wọn. Fídíò yẹn wà ń bẹ̀ wọ́n ni wàá ń ta online bá ń gbé jáde. Àwọn sẹ́rí ẹ̀mí ò máa sọ̀rọ̀ with evidence ni, kí ṣe bóyá àbí ọ̀rọ̀ àfẹnusọ.
Àwọn ilé ọba ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá.
Ṣé gbọ́?
Ilé wa bá di ilé ọlá lónìí, tábógundé bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé ìmáàmù mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé adúrí bóde tán wí bẹ́ẹ̀, tí Bàǹgọ́ wí bẹ́ẹ̀, táyílára wí bẹ́ẹ̀, táláwùyé wí bẹ́ẹ̀, tí gbogbo wa ń wí bẹ́ẹ̀. Àwọn lọ́lọ́run lò sábàbí láti sọ ilé wa di ilé ọlá? Ṣé bí ilé ọba ni? Èmi lọ ààfin bàbá lọ ṣàdúrà. Ẹ rí bá a ṣe máa pọ́n àwọn ọmọ ọba lé àtàwọn ilé ọba nítorí owó tí wọ́n ń fún wa. À ń pọ́n wọn lé. Kí la máa ń sọ fún wọn pé àwọn ọ̀ràn yín ni wọ́n ń bọ́ àwọn ọ̀ràn wa. À ń pọ́n wọn lé ni. Kí sì ló fà á? Àwọn ilé ọba ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá. Ilé wa bá di ilé ọlá lónìí, tábógundé bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé ìmáàmù mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni. Tí ilé adúrí bóde tán wí bẹ́ẹ̀, tí Bàǹgọ́ wí bẹ́ẹ̀, táyílára wí bẹ́ẹ̀, táláwùyé wí bẹ́ẹ̀, tí gbogbo wa ń wí bẹ́ẹ̀.
Àwọn wo lọ́lọ́run lò sábàbí láti ọlé wa di ilé ọlá? Ṣé bí ilé ọba ni? Kí sì ni wọ́n máa ṣe fáwọn bàbá wa? Ńjọ́ mẹ́jọ mẹ́jọ ń jímọ̀jímọ̀ báyìí, àwọn bàbá wọn lọ ààfin, àwọn ọba wọn ó di àwo fún wọn, owó wọn máa kó bẹ̀. Bàbá kó owó yẹn bẹ̀, àwọn bàbá wọn ó pin, wọn ó fi dákọ̀ mu. Owó nǹkan bá gbà, bàbá délé, wọ́n tún fi ránjẹ fún gbogbo àwọn mọ́gàjì tí wọ́n kó lọ, kálukú ó jẹun. Àwọn wo ni wọ́n wá sọ wá dọlọ́lá? Àwọn wo ni wọ́n ń bọ̀ wá? Báwọn tàná bá bọ́ àwọn bàbá wa, àwọn tèní náà ni wọ́n ń bọ́ àwa tá a jọ mọ wọn. Àwọn tọmọ tàwọn náà tí wọ́n ń bọ̀ lọ́nà, ó tó bá wọn ọmọ tí a náà. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀, èèyàn máa.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ báyìí lẹ́nu ìmáàmù fúnra rẹ̀? Ẹ̀yin tẹ́ ń wí wórówóró, ẹ̀yin tẹ́ ń wí wọ̀nranwọ̀nran, tẹ́ ẹ ní ìmáàmù ọba ò lè pàṣẹ fún ìmáàmù, sẹ́ni pé ẹ̀ mọ́ tẹ́ ń wí. Fúnra ìmáàmù ló ti sọ fúnra rẹ̀ pé ọba ní ń bọ́ àwọn bàbá bàbá àwọn ọba, àwọn ọba ní ń sọ àwọn dọlọ́lá. Àwọn táwọn náà sì débẹ̀ nísìnyí, ọba ni ó máa bọ́ ni. Sẹ́yìn tí bá tí wọ́n ń bọ́ ni ò lè pàṣẹ fún ni. Ẹni tí bá ń fún yàn tó dá yàn lọ́lá ò lè sọ fún yàn pé ọlá yìí bó ti lò ó bí mo ti fẹ́ kó o lò ó nì. Ẹ jẹ́ ká ẹ wo, ẹ ká kún di àbòsí, ẹ má jẹ́ àṣàbòsí mọ́, ẹ má jẹ́ àṣàbòsí mọ́. Ìmáàmù tí ìmáàmù fail, ìmáàmù fail, wọ́n fail woefully. Gbogbo àwọn àyèmọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará àta tí ẹ kàn ń gbẹnu sọ̀rọ̀ yẹn torí pé ẹ ẹlòmíín nù yín ò mọ Ògbómọ̀ṣọ́ rí, wàláì kò dé Ògbómọ̀ṣọ́ gan rí, ẹlòmíín nù yín kò dé Ògbómọ̀ṣọ́. Ìmáàmù kan ṣe sermon lọ́nláìnì kan, òun lẹ́bi láìkì ìmáàmù. Ẹ̀rọ àlàáfíà tí ẹ̀rọ àlàáfíà ìlú yẹn, ẹ̀rọ pé tí màmú ń ṣe yẹn ó fẹ́ dá ogun ẹ̀ sílẹ̀ nílùú. Ẹ̀rọ wípé ìmáàmù yìí, àwọn tí wọ́n ń bẹ l'Ógbómọ̀ṣọ́, báwo ni wọ́n ṣe ń gbádùn rẹ̀ sí, kí ni effect tí kí ni ẹ̀ ń ṣe fún wọn. Ẹ wádìí ọ̀rọ̀ pé mọ̀mú kan ṣe wá sí torí pé ó kàwé wà focus nìkan lẹ́ ń tẹ̀lé. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìsìláàmù tẹ̀ ń ṣe kò sí lára yín, torí ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tí máa ń wà àlàáfíà fúnlu ni. Tá bá wo àlàáfíà yẹn nísìnyí, ọ̀dọ̀ àwọn kìrìsìtẹ́nì ló wá wá pọ̀ sí báyìí. Àwa mùsùlùmí gẹ́gẹ́ fúnra wa, àlàáfíà yẹn tá à ń sọra wa gan kò wá, àwa lò ó mọ́. Bí a bá fẹ́ lo àlàáfíà ni, tí a lo àlàáfíà a nítorí ẹnìkan ẹnìkan pé à ń gbádùn ọ̀rọ̀ ẹnu rẹ̀, kí a má wo gbogbo ohun àbùkù tí wọ́n ti ta. Fídíò kan bẹ tí fi hàn wá nísìn níbi tí inú mọ́ṣáláṣí tí wọ́n ti ń na bàbá kan jáde, bàbá àgbàlagbà. Gbogbo àwọn inú àwọn tí wọ́n ta ko pé ìmáàmù ìntọ́ba ní kó o ṣe ní kó o ṣe o, bàbá wọn lọ kírun, wọ́n sì lu bàbá yẹn jáde nu mọ́ṣáláṣí. La ilaha illallah. Ìmáàmù rẹ̀ ti ń ṣe àwọn tí wọ́n àwọn táwọn tọ́ ó kéré sí ìjọ tí wọ́n lu bàbá yẹn, bí wọ́n ṣe lu bàbá yẹn tó, wọ́n sì tún pèrún lọ sọlọ́run àgbàrún yín o. Èhun tẹ̀ ń kí tí wọ́n sì ń na èèyàn. Àwọn ẹnìkan ní ìṣe láì ṣe nígbà tí bójú rí ọ̀fọ́ tá a play fídíò fún nísìn, tí n bá sọ pé ọ́díò nìkan ni mo play ni, ẹ lè ní àmọ́ fídíò ni mo play, fídíò ìmáàmù ni mo play tí màmú ti ń sọ fúnra wọn. Kódà gan níbi tí màmú ti ń sọ pé ààfin ìmáàmù ara olóyè ọba ni ìmáàmù náà ń bẹ, fídíò yẹn tó ń bẹ lọ́wọ́ mi, ìní play yín lónìí. Àwa ń sọ̀rọ̀ ọmọ kọ́ ni mí, kété pé tí mò ń sọ yìí yẹn bóyá àwọn kan náà ń gbowó fún un. No, nobody. Yíyún mo ti ń ṣe gẹ̀ẹ́nì kò fún mi káàdì rí. Ó ní are you in mosque? Ṣẹ́gi ń gbé fídíò jáde wọ́n ti nà yàn bá mú fídíò máa yẹn wá. Torí ẹ̀yin àyín wo ipa àfọyín lẹ́nu yẹn yẹn ṣẹbẹ́ lẹ́ẹ̀fẹ́ ẹ̀ ní gbọ́rọ̀ ṣe rí ọwọ́ pé ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀ yẹn torí pé ní mọ̀mù yẹn tí ẹ fẹ́ máa fi dà láfíà ló láàmú Ọlọ́run ló dà fún yín. Máa ń gbé máa mú fídíò yẹn jáde.
Ẹ arrest ẹ, arrest ẹ. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀.
Ayé, ẹ lọ kó wọn, ẹ lọ kó wọn, ẹ lọ kó wọn. Ẹ má jẹ́ wọn lọ o.
So na Ogbomoso mosque dem turn to rubbish like this.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọ yẹn tí ò bá ti ní mìsídákù, tí ò ní hújà, ọ̀rọ̀ yẹ̀yẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ ẹ̀sìn Islam, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, ẹnìkan sọ yí pé Jímọ̀ kọlà, bẹ́ẹ̀ ni àbá kọ́ sí mu Jímọ̀ kọlà tó jẹ́ ajẹ́násí àgbà nígbà tí àwọn náà mọ ti ń jẹ́ òdodo, tí wọn mọ ti ń jẹ́ òdodo, tí wọn ò tí ì rí kíní yẹn o nígbà yẹn o. Nígbà tí wọ́n mọ òdodo tó ń padà túbá, wọ́n túbá náà, gbogbo wọn túbá bí wọ́n kò lẹ́yìn mọ́mù sẹ́ẹ̀ mọ́tò fojú Jímọ̀ kọlà náà rí, wọ́n fọ́ gíláàsì mọ́tò Jímọ̀ kọlà. Kí ló dé? Even kí ni bàbá yẹn ò bá lè ṣe tẹ́ ẹ fẹ́ máa lù wọ́n kúrò ní mọ́ṣáláṣí ní ẹ̀sìn tẹ́ ẹ pè ní ẹ̀sìn tí ń pàṣẹ àlàáfíà? Kí lẹ̀ ń sọ? What are you saying? Ọ̀kan sọ yìí pé ẹ ṣé a mọ tí bàbá yẹn ṣe, àní kí ni ò bá ṣe tó bá bàbá tiẹ̀, it is kún àbíkẹ́lẹ́ lẹ́yìn tó bàbá àtọ̀dọ̀ tiẹ̀ ni wọ́n lù bá wọn sójú rí ọgbà ni. Even àná Muhammad tó mùsùlùmí gan wa, wọ́n hàn lè mọ̀ jù báyìí lọ náà. Ó fi sùúrù ẹ́, ó fi sùúrù bá wọn lò ní ihun tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn àfẹ́ mọ̀. Ihun tó ṣẹlẹ̀ mọ́ṣáláṣí yẹn yí pé wọ́n lù yàn kan, ẹ̀sìn kírun lọ, totally rubbish ní ẹgbàgbé ẹ̀. Ihun tí ó bu ìlú kù ni, ó bu Islam gan kù, torí pé ẹ̀yin èèyàn ẹ̀ ronú, ìlú tí ò bá ti ní sinmi, ẹ̀sìn bèlò lálàáfíà. Ìwà kí wọ́n bàbá yẹn wù, ṣé wọ́n gbá mọ́mọ́ létí ni? Ṣé wọ́n gbá mọ́mọ́ létí ni? À sọ́ọ́rí má yẹn ń tún ẹ́, bàbá rẹ̀ lọ́ máa ń hùwàkuwà. Sọ ma pé bàbá kábíyèsí náà hùwàkuwà, ẹ̀tọ́ ni wọ́n ń jà fún tẹ́fẹ́ ń bọ́ kábíyèsí jẹ́ káàkiri ayé. Ntẹ́yìn bá sì ṣe òun lèèyàn gbà o. Ìwọ tó o bá nàka, tó o bá mú bàbá ń bàbá tó o mú, tó o bá ní ẹ̀hún hàn wọ́n ní àwọn lè bu àgbà bàbá tiẹ̀ náà bí tó jókòó sí wọn, wọ́n lè lọ sán ládàá o. Ọ̀kan ni wọ́n à ń pray ńjọ́ yẹn, wọ́n à ń pray ni wọ́n ń pèrún. Ṣé tí yín di ni wá ìtẹ̀yìn èèyàn ṣe wá jẹ́ ẹjẹ́ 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 alẹ́sílápá báyìí ẹ́ tí a bá sí ń bẹ̀ àrí fídíò. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ókè, ẹ ká sọ yẹn, ẹ lọ sí àkáǹtì gbogbo àwọn lÓgbómọ̀ṣọ́ yẹn. Níjọ́ tí mọ̀mú yẹn ti dé, ṣé Ògbómọ̀ṣọ́ sinmi? Wáyé tí ò sinmi sáṣẹ́ ń jẹ̀ mọ́mù ni. Ìṣẹ̀lẹ̀ bá yín wí, gbogbo ẹ̀yin tẹ́ ń wòròwòrò, wọ́n ti ń fún yín lówó 10,000 every Friday. Kò yẹ kẹ́ ẹ ní ọpọlọ, ẹ sì ronú pa àwọn ọmọ yín náà ń bọ̀. Ń tẹ́ bá ṣe rí fídíò táwọn ṣe lé ní nísìnyí, inú mi dùn. Facebook kò padà play ẹ̀ fún wa next year, yóò remind wa next year. Bí Facebook ó ṣe kí ni, bí ó ṣe rán wa létí next year yẹn náà ni wọ́n sì gbé kálukú, wọ́n sì fún un. Ìdí kálukú yín ń ṣe, ó wà writing, ó wà record. Gbogbo ẹ̀ tẹ́ ń comment wòròwòrò yìí náà, ẹ́ tẹ́ ń comment wòròwòrò yìí, kí bàbá rẹ̀ wá fún mi sẹ́. Ìwọ níṣẹ́ lọ ń comment lórí fídíò mi. Bó bá níṣẹ́, ó mọ̀, ó jókòó mọ́ fídíò. Tó bá níṣẹ́, ó mọ̀. Èmi ò ṣe content, ìyìn ṣe content sọgbọ́. Tó bá níṣẹ́, oníjókòó ti fídíò mi kó máa wò. A mọ̀ pé ìjẹkújẹ tẹ̀ ń jẹ òjẹ lọ́pọlọ, kò jẹ nílàákàyè. Ẹ sì padà jẹ tán, owó tí wọ́n ń fún yín ó padà tánjọ́ kan, ṣùgbọ́n wọ́n padà wá sí ìwé kíni hàn gbogbo yín. Ó yá, sọ fún mi, níjọ́ tí mo ti dé, kí ni development tó bá Islam? Development wo ló bá lù? Ókè, tó wá bá Islam gẹ́gẹ́ fúnra rẹ̀, ẹ wo ìnira tí ó ti kó bá gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn yẹn.
Àwọn Kìrìsìtẹ́nì ń pariwo, àwọn Kìrìsìtẹ́nì ń pariwo wípé a ìlú tí ń fì, ẹ̀yin Islam wọn tí ń fẹ́ máa bàlú jẹ́, ẹ̀ ń da ọba láàmú, ẹ̀ ń da ọba láàmú. Kìrìsìtẹ́nì ń pariwo. Bẹ́ẹ̀ sì ni àjọ wà ní ọgbọ́n tẹ́ ẹ sì ń dá ni pé ẹ fẹ́ yà kó sì lè yà àti Kìrìsìtẹ́nì, ẹ fẹ́ sọ Islam dìlú ẹ̀sìn Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ sọ dìlú ẹ̀sìn, kò possible. Gbogbo àwọn tí sì support mọ́ọ̀mù yìí, most of gbogbo yín alákìídà ni yín, alákìídà ni yín. Nígbà tí a bá ń bí question, tí ẹ bá fẹ́ sọ, bá fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ ní ẹ torí pé mo ti ń tako ẹbọ, tako oògùn, òun náà ṣe ń bínú rẹ̀. So àǹfààní tẹ́rí jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn, àǹfààní tẹ́rí jẹ́ nìyẹn. Ẹ̀yin tí já sí pé ẹ̀yin tí wọ́n já tó ń já sí pé bóyá ẹ ní àròjinlẹ̀ yìí. Ok, ẹ má jà sọ̀rọ̀ nípa pé bóyá àbí ẹ wọ́n ti àwọn kan wọ́n lù wọ́n, wọ́n ṣe kinní kan. Èmi tí ń sọ̀rọ̀ yìí, wọn ò fáwa lówó, èmi ò gbowó anybody, ẹnìkan ò sì pè mí pé kí n ṣe fídíò. N tí mo mọ̀ ni mo ń sọ yìí. Tí mo ń ṣe bàtà kò gbéṣẹ́ ayé tọ́dọ̀ tiẹ̀ kọ̀ọ̀kan ọ́, ìwọ náà lè jáde kódà gan. Tí n bá ṣe fídíò tí mo ń ṣe yìí, ẹ́ tí mo ń ṣe fídíò tí n bá ṣe, tí o bá like ẹ̀, mọ̀ wùlẹ̀ comment under fídíò tèmi. Ìwọ náà jáde kó o ṣe fídíò tiẹ̀ láti jẹ́ ká yóò mọ ẹ̀rí tí ìwọ náà ní. Ẹ̀bẹ̀ mi ń play, mò ń sọ̀rọ̀ nísìn, mò ń mú fídíò ẹ̀rí jáde. Ìwọ náà kó o mú un jáde. Ó lọ́mọ àlè mùsùlùmí ni ọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pẹ́ bàbá ló ní mùsùlùmí, bàbá ló ní Ìsìlámù tó gbọ́ lọ́mọ àlè mùsùlùmí. Òpó márùn ló gbẹ́ni Ìsìlámù. Ṣé gbọ́ yẹn tẹ́ ya wèrè? Ká gbọ́ Ọlọ́run bá gbọ́ lọ́kàn ṣoṣo pé Ọlọ́run bá lẹ́yìn Ọlọ́run kò sẹ́nìkan lẹ́yìn Ọlọ́run. Ká sì gbà paná Muhammad jíṣẹ́ ni, mo sì gbà pé paná Muhammad jíṣẹ́ Ọlọ́run ni. Ká sì máa kírun, ká gbá Ramadan, ká yọ sàká, ká sì lọ sí ájì bó bá dé. Sọ fún mi lẹ́yìn yìí tó mú mi wá tó fi ń pè mí lọ́mọ àlè mùsùlùmí. Sẹ́yìn ọmọ ọkọ rẹ̀, ẹ̀yin tẹ́ ń fi ẹ̀sìn bàlújẹ́, ẹ̀yin òpònú yìí, ẹ̀yin tẹ́ ń fi ẹ̀sìn bàlújẹ́, sọmọ ọkọ Ìsìlámù lẹ́yìn. Ṣé Ìsìlámù kọ́ wa ní ká máa dàlúrú? Ṣé Ìsìlámù kọ́ wa ní ká máa dàlúrú? Ìsìlámù kọ́ wa ṣé ńjọ́ tí ẹ ti tí ńjọ́ tí bàbá wa sọ̀rún àná wà ń bẹ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí, ńjọ́ làwọn Kìrìsìtẹ́nì gbógun tì wọ́n? Mo ń bi yín léèrè, ńjọ́ ni Kìrìsìtẹ́nì gbógun tì wọ́n tí ọba àná báyìí pé kò lè jọba wọn? Ọba Ìwó, bí ọba Ìwó ti jẹ́ pé wọ́n tá ń pẹ́ ọlọ́ba mùsùlùmí pé mùsùlùmí làwọn yẹn, wọ́n sì ń lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n ń lọ bá àwọn ará ṣọ́ọ̀ṣì ṣe. Wọ́n tún rí fídíò kan láàárọ̀ ẹ̀ tí wọ́n tún lọ sí crusade. Ọba bá lórí gbogbo nǹkan yẹn yẹn ni. Ẹ sì lè dàrú, mo sọ fún yín, ẹ lè sọ Ògbómọ̀ṣọ́ dídùn Ìsìlámù, Kìrìsìtẹ́nì bẹ́ńbẹ́, ẹ lè gbá lọ́wọ́ wa. Àwọn tí wọ́n sì tẹ Ògbómọ̀ṣọ́ dó, ẹlẹ́bọ olóòṣà ni wọ́n. Ẹ̀sìn àjèjì ní Islam àti Kìrìsìtẹ́nì, wọ́n gbà wọlé ni, wọ́n sì gbà wọlé. Àwọn tí wọ́n mú wọlé ń fi ẹwà ẹ̀sìn hàn bàbá yẹn ni wọ́n fi ń accept ẹ̀. Wọ́n fi ẹwà Islam hàn wọ́n ní nàá. Ó ní àfi ṣé ẹ rí, mo sọ fún yín lẹ́yìn, mo sọ fún yín níjẹta, mo ní pé mo tún kálukú yín bá ṣe, àwọn ọmọ yẹn jẹ. Nígbà tí ndásàlá ti mọ̀mọ́ tẹnu bàbá yẹn tí wọ́n fi ìgbésí, wọ́n fi ìjáfa hàn, ìjáfa wọn, wọ́n fi ran ọba Ìlọrin àná lọ́wọ́. Àwọn ọba Sàlátì ò sí láyé mọ́, àbí ọba yẹn náà ò sí mọ́? Ọba mi ló wà ń bẹ̀ nísìnyí, àbí ọba náà dẹ̀ ni mi sọ yàmọ́. Sàlátì ò sí láyé mọ́ sá, ọba náà ló sì wà ń bẹ̀. Ṣé òṣèlú kọ́ni ní ọba Ibrahima, ọba lùlọ sùlù Gàmbàrí. So bàbá Sàlátì ò sí láyé mọ́, àmọ́ àwọn ọmọ wọn sì ń jẹ, wọ́n ń jẹ ọrùn dèní. Àwọn ọmọ wọn ò dààmú nú ayé mọ́. Ẹ ló wọn mọ́ Sàlátì èdè yìí náà sì ń ṣe é sì tẹ́gbẹ́ ń da ọba láàmú yìí, àwọn ọmọ tí ń náà jẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run jẹ́ àárí wọn pẹ́. Mo rí fídíò kan láàrin wọn bàbá yẹn ṣe àwọn àníṣe àwọn tó bá ní tó bá jẹ́ àáfà gidi, ẹ ti mọ̀ wọ́n, ó máa sọ̀rọ̀ pẹ̀lú sense ni. Ìmáàmù náà, ìmáàmù Ọ̀fà náà sọ, wọ́n ní pé ẹ̀yin ìmáàmù tí wọ́n fi ń jẹ lẹ́nìí tẹ́wọ́ lọ́wọ́, ọba ò lè pàṣẹ fún yín mọ́. Nígbà tí wọ́n sì fi wọ́n fi ọjọ́ ìmáàmù láàfin ọba, ààfin ọba ni wọ́n ti wúrẹ́ wà ní fún ọ, ọwọ́ lọ́bọ̀ ò lè pàṣẹ fún ọ mọ́.
Nígbà tí o mọ̀ pé mo lè pàṣẹ fún ọ, wáyé tó jẹ́ kí wọ́n wúrà wà ní fún nílé bàbá rẹ̀? Wáyé tó jẹ́ kí wọ́n wúrà wà níyẹn fún nílé bàbá rẹ̀? Ọba sì ti sọ fún màmú, ẹ̀yin tí ẹ bá ń gbọ́, ẹ̀yin tí ẹ bá ń gbọ́ pé, ẹ̀yin tí ẹ bá ń gbọ́ pé ìmáàmù, tẹ́ ẹ bá ń gbọ́ pé ìmáàmù ṣe kíní kan kíní kan, ìmáàmù sì lọ bẹ ọba fúnra rẹ̀. Ọba sọ fún ìmáàmù ni pé tí o bá ti mọ̀ pé èso lóyè ọba kú òun mọ́sálásí wa, mọ́sálásí ọba ni. Ẹ sì ń pariwo Islam, Islam, Islam. Ṣé Islam mùsùlùmí ló kọ́ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ni? Ṣé àpapọ̀ ẹ̀yin àfáà ayé lẹ kọ́ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ tí mọ̀mú wà ń bẹ̀ nísìn? Ẹ fẹ́ gbọ́ mọ́sálásí yẹn, owó Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, owó àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀. Inú àwọn olóyè ọba Ghandi, Kìrìsìtẹ́nì ń bẹ nú olóyè wọn, oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ. Tẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo ohun tí ń jẹ́ ìlú yẹn yẹn lọ́ba láṣẹ lé lórí. Mo dẹ̀ sọ fún yín pé ọba Ìlọrin, a mọ̀ pé ọba ẹ̀sìn ni wọ́n, ẹ̀ sì lè rí Kìrìsìtẹ́nì nínú àwọn olóyè ọba Ìlọrin, ẹ lè rí oníṣẹ̀ṣe ń bẹ, torí pé wọ́n gbà pé ìlú ẹ̀sìn ni, ẹ̀sìn ni wọ́n fi ń tò. Ìlọrin ò léegun, wọn ò lóró. Ògbómọ̀ṣọ́ léegun, wọn ò sì lè parẹ́. Ẹ lè parẹ́ tán, Ọlọ́run ní dára bó ti wù ú, ẹ lè bá Ọlọ́run dùn sí àárín. Ìlọrin, Ògbómọ̀ṣọ́ lé orò, wọn tó ń so orò, wọn ń ṣe é gún àwọn tí wọ́n ń bá lọ bàbá wọn nìyẹn. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yín náà, tí bá ń jásí pé òòṣà ni ẹ bá lọ àwọn bàbá yín tó sì gbádùn mọ́ yín, kò ní ó lè má possible àti convert sí Islam fa. Àwọn bàbá tí wá ti gba Islam délẹ̀, wọ́n ti gbà kalẹ̀ dè wá. Ẹwà Islam yẹn adébá, òun ló fi rọrùn fún wa àti ṣe Islam. So ṣé wọ́n fẹ́ àwọn tí wọ́n yẹ pé Kìrìsìtẹ́nì, torí wọ́n ti gbé mùsùlùmí, wọ́n ti gbé mùsùlùmí wọnú Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbé Kìrìsìtẹ́nì wọbẹ̀. Bí wọ́n ti gba mùsùlùmí wọlé, òun ni wọ́n gba Kìrìsìtẹ́nì wọlé. Ó ní àwọn bàbá rẹ̀ ọkọ̀ mọ́ṣáláṣí, àwọn bàbá rẹ̀ lọ́kọ̀ mọ́ṣáláṣí. Alẹ́ gọ̀, à ń sọ̀rọ̀, à ń wúrù ń wúrù. Àní ìwèrè kan ní Sani Bello, èyí yóò sàn lọ tẹ́lẹ̀. Bó ti ń sọ̀rọ̀, bó ti ń bínú ọba wa òun, bó ti ń bínú ọba wa òun, wàláì tàláì, wàláì tàláì, ọlá lè padà parẹ́ ràn yín. Tó yẹ ń bínú ọba ni. Ẹ ṣé mùsùlùmí ló kọ́ mọ́ṣáláṣí ni? Àwọn ọba ló kọ́ mọ́ṣáláṣí náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wúro, tẹ̀ ń fi ẹ̀sìn, tẹ̀ fẹ́ fi ẹ̀sìn máa da Islam, Ògbómọ̀ṣọ́ láàmú nísìn. Ṣé ẹ̀yin lẹ pawọ́pọ̀ mú tó sọ? Ẹ̀yin lẹ pawọ́pọ̀ kọ́ mọ́ṣáláṣí ni? Tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ máa control ìmáàmù, tí ẹ mọ̀ pé ọba ò ní lè control ìmáàmù, ẹ lọ kọ́ mọ́ṣáláṣí. Ẹ̀yin mùsùlùmí, ẹ proof ara yín, ẹ lọ dáwó kẹ́ ẹ kọ́ mọ́ṣáláṣí ńlá, kẹ́ ẹ fi ìmáàmù síbẹ̀, ẹ lè pàṣẹ lórí ẹ̀. Ẹni bá ní nǹkan lè pàṣẹ lórí ara rẹ̀. Saudi, Islam ni wọ́n ṣe àbí? Ọlọ́run ló ní àbí? Ókè. Ṣé àwọn kọ́ ni wọ́n ń pàṣẹ lórí nǹkan wọn? Ṣé tí wọ́n bá sílẹ̀kùn Mọ́kà fún yín, ṣe lè wọ Mọ́kà ni? Báwọn bá sílẹ̀kùn Mọ́kà fún yín, ṣe lè wọlé? Ẹ sì lọ sọ́kẹ́ ní pé torí náà, ìbí mùsùlùmí lèmi náà, mo lè pàṣẹ, ṣé ilẹ̀ ń pàṣẹ Mọ́kà? Bí Allah bá paná ẹbọ rẹ, kì í ṣẹnu tọ̀dọ̀, kì í ṣe wọ́n lọ́ba wọn parẹ́. Allah bọ́lá bá fẹ́ parẹ́, Allah parẹ́ fúnra rẹ̀ ni. Ìwọ tó bá sì fẹ́ bá wọn pa ẹbọ rẹ, ó lè jáde sáwọn ẹlẹ́bọ kó ní tí wọ́n ń ṣe ọ̀dà, kí wọ́n parẹ́, kí wọ́n parẹ́. Ìjọ àti ń sọ pé Ọlọ́run paná. Sẹ́rí tẹ̀mọ̀ ni pé n ti ń jẹ́ ẹbọ tẹ́ máa ní ṣíríkù ọ̀tọ̀ lẹ́bọ. Àìmọ̀ mùsùlùmí tí ń ṣe ṣíríkù tó jàfà tí ń ṣẹbọ. So èèyàn kan ṣe Kìrìsìtẹ́nì, ẹni ń ṣẹbọ. Àwọn kan ní ṣẹ̀ṣì làwọn ń ṣe, ẹni wọ́n ń ṣẹbọ. Èyí ò tiẹ̀ kan èmi ná. Ṣùgbọ́n tèmi ń sọ ni pé Ògbómọ̀ṣọ́ yìí ṣe ìlú ẹ̀sìn, kì í ṣe ìlú Islam. Ẹ rẹ̀ lè tọ́nu ẹ̀ sí Islam láyé, àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àjọ wà ní, àsìjọ mọ̀ wà ní. Ẹnìkan ò sì ní filúlẹ̀ fẹ́nìkan. Ọlọ́ọ̀fẹ́ ẹlẹ́bọ ni mí. Ẹ òrí ẹbọ, òrí ẹbọ ń gbé sórí ìbẹ́bọ rè wèrè ọmọ àbáàsì ọba kan bá àbí kíní kíní.
Ṣé ẹbọ ni lórí mi tí mo gbé sórí alẹ́ gọ̀ ńgbà pé Islam gan ò yé yín, ẹ mọ Ọlọ́run wá sí nìkan lẹ́ ń gbọ́. Ó sì máa ń dùn mí fẹ́yìn tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí pé ẹ̀yin gan ẹ̀ kéwú yín tí wọ́n ké fún yín lẹ gbọ́. Àdúà ẹ lè máa ṣàdúà pé Ọlọ́run gbé súnà níbi ga. Àwọn Kìrìsìtẹ́nì náà sì máa ń ṣàdúà kọ́lọ́run kó gbé Kìrìsìtẹ́nì ga, ẹlẹ́bùn máa ṣe tiẹ̀, eyín ò lè fàjà. Ẹ lè máa ṣàdúà kọ́lọ́run gbé ga, ṣùgbọ́n kì í ṣe pé kẹ ẹ wá máa bá wa, kẹ ẹ máa ṣe, kẹ ẹ máa wá gbèrò káwọn kan ṣubú. Orí ẹ bàbá mi bí mi sí ọfẹ gbọ́ nílé inú ilé tiwa, eléégún ni wọ́n jẹ́ sọ fún ọ. Eléégún ni àwọn bàbá tiwa nígbà kan ni wọ́n ń ṣe kí Islam tó dé, kí wọ́n tó gba Islam. Wọ́n dẹ̀ gba Islam, àmọ́ àwọn tí wọ́n mú Islam wá, àwọn ò ṣe bẹ́ẹ̀ ni wèrè tí ń ṣe yìí. Àwọn òpológun Islam, àwọn òfin Islam takò ọba. Tí wọ́n bá fi Islam takò ọba ńgbà náà ni àwọn bàbá tiwa ò ní gba Islam, torí àwọn bàbá wa náà fẹ́ kí Yorùbá fi o lè mú ẹ̀sìn kan wá kó fẹ́ fi dàlú ká gbà lọ́wọ́ ẹ̀ náà. Àwọn tí wọ́n mú Islam yẹn wá, wọ́n fi àlàáfíà mú wá ni. Àwọn mukadam Abdulaziz, ẹ̀sìn jàre, ẹ̀sìn jàre, yóò dáa fún yín bẹ́ẹ̀ ni. Ẹ má bínú. Olórí bó ẹ pé ẹran ti dàpọ̀ mérò àti kó ẹ àti kẹrin mérò nínú kinní yìí. Ẹ má bínú àbáwá mukadam Abdulaziz, bàbá dáadáa, ẹ ní sẹ́rí burúkú. Ó ti yé mi, Abbas náà ẹ ó ní oníkà ẹ bá wí, ẹ bá tiẹ̀, ẹ bá mi bá tiẹ̀ jẹ́, lérí burúkú ni wọ́n. Mo rí fídíò kan nísìnyí. Àwa mukadam Abdulaziz, mo ti gbọ́ yín wàlẹ́, mo ti gbọ́ yín. Jazakallahu khairan kulla khairin. Mo gba tí yín gan, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín, ẹ ní dààmú nu ayé láéláé, wọn ò ní gba ẹ̀tọ́ yín fẹ́lòmíì, ẹ̀yin náà ni wọ́n fún. Mo rí Lágbàjì tóun àti àwọn oníṣẹ̀ṣe jọ wà ní London tí wọ́n jọ kíra wọn, ìta ń fẹ́nu àláfíà sẹ́ni ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá yìí tírì wọn ni. Ẹ má fi ilẹ̀ Yorùbá wélú mi. Mo kí ọ̀gá mi Abdulwahid Osekoko Alijafari Alórí, Ọlọ́run níjó bàjẹ́, Amiru tèmi nu lẹ́nu. Èmi tí mo sọ Yorùbá, mo tọ́nà wá ṣe fún mi, àwọn tọ́nà ń kó tì mí jí ọmọ pé àwọn náà kéré nu ayé. Ìlú ilẹ̀ Yorùbá dídì wọn àní wá bọ́n sì ṣe jọ bá ti jẹ́ ń sọ ń ṣe nìyẹn. Ìlú sì ń tò, ìlú ọ̀dàrú wáyé tí ìlú ń tò tí ọ̀dàrú, òjò ń rọ̀ nígbà tó yẹ kó rọ̀. Ẹ ṣeun gọ́sà ní wọn bá tèmi lọ, wọn ni máa ń rí the comment mọ́ òótọ́ sì ni kọ́ mọ́ máa distract wa. Òjò ń rọ̀ nígbà tó yẹ kó rọ̀, nígbà tí ẹ ń sọ yẹn o, tí ẹlẹ́bọ ń bẹ níbẹ̀, táwọn oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, lÓgbómọ̀ṣọ́ yẹn mùsùlùmí náà sì ń bẹ ń bẹ, wọ́n sì máa ń pariwo pé adẹ́nu ọkọ̀ àsinmi, adẹ́nu ọkọ̀ àsinmi, ogun òjájá kókó Ògbómọ̀ṣọ́, adẹ́nu ọkọ̀ àsinmi, torí pé gbogbo ẹ̀sìn la fọwọ́sowọ́pọ̀, gbogbo Islam, àwọn àfà wọ́n fi ìjà àfà àwọn kún ọba lọ́wọ́ lánàá. Kùránì wọ́n ń sá láàfin lánàá, wọ́n fi kún ọba lọ́wọ́. Àwọn oníkìrìsìtẹ́nì fi Kìrìsìtẹ́nì báíbùlù wọn kún ọba lọ́wọ́. Ẹ gbọ́, àwọn oníṣẹ̀ṣe fi ìṣẹ̀ṣe wọn kún ọba lọ́wọ́. Gbogbo ẹ̀ ní wọ́n papọ̀. Òun ni Ògbómọ̀ṣọ́ fi ń jẹ́ Ògbómọ̀ṣọ́. Wáyé tó dé lẹ́yìn tèmi tẹ́ fẹ́ yà, tẹ́ wà ní Kìrìsìtẹ́nì ṣe nǹkan mọ́, ẹ wà lóníṣẹ̀ṣe ṣe nǹkan mọ́ l'Ógbómọ̀ṣọ́ tiwa o, ní Ògbómọ̀ṣọ́ tiwa o. Bí mo ti jẹ́ mùsùlùmí, oníṣẹ̀ṣe mọ̀ ṣe tiwọn, Kìrìsìtẹ́nì ó mọ̀ ṣe tiwọn, mùsùlùmí á mọ̀ ṣe tiwa. Sáré dá ṣe ni. Ṣé mùsùlùmí sẹ́yìn lẹ́ ń bá àwọn èèyàn mùsùlùmí sẹ́yìn lẹ́ ń tó Ògbómọ̀ṣọ́ ni, sẹ́yìn lẹ́ ń àti ṣé mùsùlùmí sẹ́yìn lẹ́ ń ṣe nǹkan sÓgbómọ̀ṣọ́ ni? Mùsùlùmí, ẹ sọ nǹkan márùn-ún tẹ́ ẹ fi ó kọ mùsùlùmí sí l'Ógbómọ̀ṣọ́ tó jẹ́ fún development tí ó mọ tẹbi tọmọ lọ́wọ́, tí ò jẹ́ sí pé bóyá àwọn mùsùlùmí nìkan ní wọ́n jàǹfààní ẹ̀. Mùsùlùmí tẹ́ ẹ kọ́ mọ́ṣáláṣí, ẹ fẹ́ sí bọ́ọ̀ ẹgbẹ́ sí mọ́ṣáláṣí, ṣé Kìrìsìtẹ́nì lè bá yín kírun tí ò fi wá lómi yẹn?
Ẹ tún mọ́ṣáláṣí ṣe. Nígbà tí mo mọ̀ wí, ìgbà tí mo débẹ̀, àwọn ti ná over 70 million. Ṣe ẹ tún mọ́ṣáláṣí kọ́ ni? Ìmáàmù, ẹ̀yẹ parọ́ mọ́, ẹ̀yẹ parọ́ àgọ̀. Ṣe ẹ wó ni? Ṣe ẹ wó mọ́ṣáláṣí tẹ́ ẹ fi ná ₦70 million sí mọ́ṣáláṣí yẹn? Ajúmọ̀bí lọ́wọ́ àwọn aláìláìlá. Ẹ mú yàrá yẹn tuntun tó ń dá sí mọ́ṣáláṣí yẹn. Ààrẹ mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ààrẹ mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n náwó sí i. Àwọn ilé ọba náwó sí mọ́ṣáláṣí. Ẹ̀yin wálé ti ná 70 million. Ọ̀rọ̀ ayé àgbà pẹ̀lú ₦70 million sí mọ́ṣáláṣí. Ìgbàtẹ́ wa ná sí gbogbo Ògbómọ̀ṣọ́ ni wọ́n á ń jàǹfààní ẹ̀. Even sí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní jàǹfààní ẹ̀? Ṣé gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní jàǹfààní ẹ̀? Ṣe bí tẹ́ bá ṣe sínú ẹ̀sìn yín, ẹ̀sìn àwọn tó bá jẹ́ mùsùlùmí nìkan náà ni wọ́n jàǹfààní ẹ̀. Ní táwọn Kìrìsìtẹ́nì bá ṣe, àwọn tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ẹgbẹ́ wọn ní wọ́n jàǹfààní ẹ̀ sí ṣọ́ọ̀ṣì wọn. Bẹ́ẹ̀ ló ní sẹ̀ṣe. Àmọ́ tí ó bá ṣe, gbogbo òlu àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtúnṣẹ̀ṣe, gbogbo òlu ni ó mọ jàǹfààní ẹ̀ lọ. Ọba yẹn dé nísìnyí, gbogbo wa la rí títì tí ọba lọ sí káti ẹ̀ ní project yẹn. Bàbá wa Gandhi, bóyá àwọn kan náà ní àbí àbáwọn náà lọ sí, àbí ṣé mùsùlùmí kan náà máa gorí, mùsùlùmí Kìrìsìtẹ́nì kan náà yóò máa rin títì yẹn? Ẹ̀ títì tí bàbá wa Shettima, vice president Nàìjíríà, àti gọ́vnà Ṣèyí Mákindé tí wọ́n wá sí l'Ógbómọ̀ṣọ́ láìpẹ́ yìí, ṣé mùsùlùmí ní, ṣé Kìrìsìtẹ́nì kan náà máa gorí títì yẹn kọjá? Mo bí léèrè ni. Omi tí ọba ń ṣe l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí, project omi ẹ̀rọ ẹ́, omi ẹ̀rọ tá à ń ṣe lọ́wọ́ tí wọ́n bá ń ṣe lọ́wọ́ báyìí, ṣé Kìrìsìtẹ́nì nìkan ló máa mú? À ń sọ̀rọ̀ fún ẹ̀yà kẹ́ á gbé ọ̀rọ̀, ẹ má fi ẹ̀sìn dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ìlú là ń sọ yìí. Ẹ má bàlú jẹ́ náà, ẹ má ba ọkọ̀ ẹ̀sìn jẹ́, ẹ má ba Ìsìláàmù lókọ jẹ́. Ìsìláàmù dáa. Ẹ̀yin kan ń kàdísì ànábì ni, ẹ tẹ̀lé ọ̀rọ̀ ànábì àti gbọ́ tí wọ́n kà á fún wa, wọ́n ṣe ń wà sí fún wa ipe onígbà táwọn Kìrìsìtẹ́nì àwọn lọ ṣe mítìn, wọ́n lọ pẹ̀lú ànábì. Àsìkò tí wọ́n fẹ́ ṣàdúrà tó, wọ́n fẹ́ wá máa wá ṣọ́ọ̀ṣì káàkiri, ànábì ní ẹ fẹ́ ṣàdúrà bí ẹ wọ ọbẹ̀ náà, ẹ ṣàdúrà tẹ́ fẹ́ ṣe. Ànábì ò ṣe lé wọn jáde. Ẹ̀yin ìsìn wéèrè ní ọ̀pọ̀ nù yín. Ẹ mọ tẹ́ ń ṣe, má bà Ìsìláàmù jẹ́. Ìsìláàmù ò ní á máa fa wàhálà, kò ní á gbógun tọba, kò ní á máa bàlú jẹ́ torí ìmáàmù kan, ìmáàmù kan, ìmáàmù tọ́líà. Ẹ wá ń ba ìlú jẹ́, ẹ ń ya, ẹ fẹ́ máa yá. Ìmáàmù náà lọ dórí múbàrí tí wọ́n sọ pé mùsùlùmí nìkan ni ò ní ṣòfò, tá ń sọ fún yín bẹ́ẹ̀. Ayẹyẹ mùsùlùmí nìkan ni ò ní ṣòfò, mùsùlùmí nìkan ni ò ní ṣòfò. Ẹ dákun, àwọn Kìrìsìtẹ́nì sẹ́yìn lẹ dá wọn, ẹ̀yin lẹ́ ń pín òfò. Kọ́kọ́ wà lìjẹ́ náà, ọwọ́ ni wọ́n fi sí. Ẹ̀yin tẹ́ ń pín náà, só ti sú ọ̀fẹ́ yìí gan pé ẹ ra àánú Ọlọ́run. Èmi tí ń sọ̀rọ̀ yìí nísìnyí, só sú ọ̀fẹ́ mi gan pé ibi tí mò ń lọ sí mò mọ́ ni. Ànẹ́jẹ́ àtò ìlú, ẹjá fi ẹ̀sìn wa káfi túlù ṣe ni. Ìsìláàmù, ẹ fi ẹ̀sìn yín kùlù lọ́wọ́. Yóò dáa fún yín. Ẹbí ó ní àkáǹtì tí àwọn ìlú ń lò tẹ́lẹ̀ fún mọ́ṣáláṣí yẹn, tí mọ́ṣáláṣí ń lò wáyé, tí ìmáàmù lọ open àkáǹtì tiẹ̀ lórúkọ mọ́ṣáláṣí. Sẹ́rí ìyẹn ọ̀rọ̀ tí ẹ̀ ń bọ̀ lórí ẹ̀ náà. Sẹ́rí ìta jọ kò léyìí, àwa àti yín, ṣé kí tó já yín tán, kí n já yín tán. Wàláhì tàláhì, tí ìmáàmù tó bá sì tún wíìnì, tí wọ́n sì wà lórí àlífà orí àga yẹn, á sì máa tún jẹ́ kó yé mọ́mú pé tẹ́ wà ẹ̀yin kọ́ lẹ́nu kò tọ́ sí yín. Mo lè sọ̀rọ̀ kan jò ní tí ìmáàmù bá wà àlàáfíà fún lù ní ìntọ́ba ní ká ẹ ṣe is very simple. Ọba ní ìmáàmù mi ò bá ẹ jà, Mi ò bá ẹ jà, mi ò bá ẹ jà. Lọ sílé yín, ẹ lọ ṣàtúnṣe. Tẹ́ bá ṣàtúnṣe tán, káwọn ilé yẹn ó mú ẹ wá, kí wọ́n sọ pé tọ̀ àti yanjú ẹ̀ labash. Labas. Wáyé tí mọ̀mọ́ ò lè lọ sínú ilé ayé lára ibi tí wọ́n ti sọ fún pé kì í sọmọ nílé àwọn láti ìjọ tí ó bá tí mọ̀mọ́ bá ń wà láfíà lù yẹn sẹ̀ tí bá tẹ̀yìn tí yẹn ń gba owó tí ì bá ṣe pé ẹ ronú àtibọ̀tán yín. Ọ̀rọ̀ mi lọ́dọ̀ Allah kọ̀ọ̀kan ẹnìkankan o. Jẹ́ kí n ṣe ìmọ̀lẹ́ mi bó ti wù mí, má mọ́ kẹ́nìkan mo judge ẹnìkan. You cannot judge me for what? Ṣé wọ́n lo ní Islam ni? Bí wọ́n ti gbé Islam wá fún wọn, bó ti understand ẹ̀ ló ti ń ṣe òun. Fèmí náà lẹ̀ kí n ṣe bí mo ti fẹ́ ṣe. Bẹ́ẹ̀ mi ò ti ṣètè mo ti ń ṣe ìwà fílẹ̀ fi mí lé àtọ́lọ́hún. Sọgbọ́ ìwọ̀n máa fìyẹn lẹ̀ fi àtọ́lọ́hún bá lẹ̀. Àmọ́ tí wọ́n pé tó dá mi lójú ni pé kò sí kankan ní tó lè dè tèmi tó ní pé Islam mi tó ń ṣe kó lóun fẹ́ òun fẹ́ confront mi pé Islam yẹn o, mi ṣé bó ti gbà. Wọn bí kankan dánú yín. Bó ti wù ní lásìmọ̀lẹ́ ẹni. Ìsìláàmù tí ẹ bá ti fi humanity sí, ẹ rẹ́ sì ṣe. Ẹ̀yin tẹ́ ń ṣe Islam mùsùlùmí tó o bá ti kí ló láfi òròyìn ànábì, ẹ̀yin òkun, ẹ̀yin afọ́fun gbé mu, ẹ̀yin tí ẹ̀yin alákatakítí ẹ̀sìn, kí lọ́rọ̀ fi ròyìn ànábì? Tó fi ẹ̀sìn ròyìn rẹ̀ àbí? Nuhu wáyé, Ismaila wá, Isa wá, Yusufu wá, Yunusu wá, Dáúdà wá, Ibrahim wá, wọ́n pọ̀. Ṣùgbọ́n kí ni Muhammad gẹ́gẹ́ fi jẹ́rí? Ọlọ́run ní wa nábì innaka la'ala ulukin adhim. Ah, ọlọ́mọ tóbi. Ọlọ́run ní wa nábì wọ́n lọ níwájú. Ìwọ ni ìwà rẹ fi dáa jù nínú àwọn ẹ̀dá tí mo ti dá sáyé. Ìwà tiyín tó wá dá wá dá o. Ṣé wóró tẹ́ ń wí náà ni ìwà yín fi dá? Tá à ń pa ètò pé kẹyà ṣọ̀kan nílùú àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, báwọn bàbá wa ti ń ṣe ká máa bá a lọ bẹ́ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe ò sáà sọ fún yín ká wá bá wọn ṣẹ̀sìn àwọn. Wọ́n ń ṣe tiwọn lọ. Wáyé tẹ́ ẹ̀ fi wọn lẹ̀ làkúndínù kún wàlíyà dínì. Ṣé ẹ̀ gbọ́ ni? Kò yé yín mọ́ ni. Làkúndínù kún wàlíyà dín. Àwọn Kìrìsìtẹ́nì ò pè yín kẹ́ bá wọn ṣe ẹ̀sìn àwọn o. Wọ́n ṣe tí wọ́n lọ. Pásítọ̀ wọn jẹ́ pásítọ̀, kò sì wọ́n mọ́ṣáláṣí wá píríṣì, ṣọ́ọ̀ṣì ẹ̀ ló ti dúró. Ẹ̀yin mùsùlùmí náà ẹ fi ìlú lọ́rùn lẹ̀, ẹ fi Kìrìsìtẹ́nì lọ́rùn sílẹ̀ kíkó wá sáyé rẹ̀. Wọn ò ní máa ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nílọrin kí Kìrìsìtẹ́nì ó dá sí i. Wọ́n ti gbà pé ìlú yẹn àwọn tí wọ́n pilẹ̀ rẹ̀, Islam náà fi pilẹ̀ rẹ̀, kò sẹ́nìkan tó lè bá wọn dù ú. Àfáà wa Malam Yusuf Adépọ̀jù, àìmọye ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti divert sínú Ìsìlámù. Ẹ dákun, ṣé wàhálà, ṣé èébú ìmọ̀tara ẹni nìkan ni wọ́n fi convert wọn ni? Bàbá yẹn ń fi òótọ́ ọ̀rọ̀ àti ẹwà Ìsìlámù hàn wọ́n ni willingly ní ẹni tí ó gba Ìsìlámù ń gba Ìsìlámù. Bẹ́ẹ̀ la sì rí àìmọye mùsùlùmí tí di Kìrìsìtẹ́nì. Wọ́n ìtẹ́yìn fẹ́ para yín lórí ọ̀rọ̀ Ìsìlámù yìí? Ṣé bàbá yín ló ní Ìsìlámù ni? Ṣé bọ́lá ẹ̀sìn Ọlọ́run ni? Àwọn Kìrìsìtẹ́nì sì dúró pé Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run lẹ̀sìn àwọn. Kí ló dé? Kí ló fàjà? Kíkó wa wá yí ká fi wálẹ̀, kíkó wa lọ bọ́ lọ́run náà. Tó bá ti dé, tó bá dọ́dọ̀ Ọlọ́run, á máa yanjú ẹ̀. Wá ìta Ọlọ́run sọ fún ànábì. Ìfẹ́ máa kéwú bí rárá rárá rárá. Wọ́n wá ní mi máa kéwú, ìmọ̀ kéwú tiẹ̀ lọ ta tiẹ̀ lọ bọ́n máa rán kéwú kí. Èmi ń rán Ọlọ́run, wọ́n máa rán kéwú.
Èmi rán àlàáfíà nílùú mi tí wọ́n ti bí mi, máa rán kéwù. Èmi ò fọ́ fẹ́ni kankan, mo fọ́ fún ìlú mi, mo fọ́ fún àlàáfíà ìlú mi, torí pé ibo lẹ ti gbọ́ àdìsí kan tá a mọ̀ ní pé hubul watani minal iman. Ó ní ẹ nífẹ̀ẹ́ ìlú yín ló wí o, kò ní ẹ nífẹ̀ẹ́ ìmáàmù ìlú yín o, inú gbàgbọ́ ní bẹ o. Ó ní ẹ nífẹ̀ẹ́ ìlú yín, inú gbàgbọ́ ní bẹ. Ẹ àwọn as in nífẹ̀ẹ́ ìlú ẹ̀, má bàlú jẹjẹ, inú gbàgbọ́ ní bẹ. So ẹ sì lè by force àwọn èèyàn ṣe tí wọn bá fẹ́ ṣe. Ìwà nàbì innaka la tahdi man ahbabta walakin yahdillahu man yasha. Ó lè fi ẹ̀dá kankan mọ̀nà by fire by force, àfi ẹni tó bá wu èmi Ọlọ́run kí n pè sójú ọ̀nà. Tọ́jú àwọn wàhálà yín, àwa sì máa àwò ẹ wò, àwa sì stand ẹ́, a sì dúró lórí pé Ògbómọ̀ṣọ́ kì í ṣèlú ẹ̀sìn, Ògbómọ̀ṣọ́ kì í ṣèlú Islam, kì í ṣèlú mọ̀lẹ́. Ògbómọ̀ṣọ́ ìlú Kìrìsìtẹ́nì ni, Ògbómọ̀ṣọ́ ìlú Mùsùlùmí ni, Ògbómọ̀ṣọ́ ìlú oníṣẹ̀ṣe ni. Ẹ má yá ìyá tó bí aṣọ ló bí ṣòkòtò, ó tún bí bùbá, ó bí gèlè àti rómà. So ìwọ lè máa ṣe sáì dọ̀dọ̀ tiẹ̀ kó lọ́rọ̀ Kìrìsìtẹ́nì ọkàn gbèsè ayé rẹ̀, àmọ́ ọkàn Ògbómọ̀ṣọ́ ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì. Nígbà tí ọba Ghandi, ọba aṣọ mbẹ́mbẹ́, bàbá gan lọ sí ṣọ́ọ̀ṣì táwọn bá wọn ṣe sìn, tó bá tí wọ́n ti pè wọ́n, wọn ò tó bẹ̀ tán ní lọ. Tó wà lè mú ọjọba l'Ógbómọ̀ṣọ́, dákọ̀ ìsọ̀rọ̀ ìlú mi, ìlú mi ò kàn mí. Àmọ́ àdúrà ni pé ìlú kọ̀ọ̀kan lòun ní jẹ́ ó bàjẹ́, ṣùgbọ́n àlè sọ̀rọ̀ ní onílùú. Àmọ́ Ògbómọ̀ṣọ́ tán bí àwa sí, àwọn bàbá wa tán bí wọn sí, àìsàn máa lè. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ìlú tiwa o, ọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ gbogbo ẹ̀sìn lọ́kọ̀ọ́ba. Ọba Ghandi, ṣé àwọn àáfàá ò máa lọ ààfin ẹ̀ lọ ṣàdúrà dàárọ̀ yìí? Ṣó wá lé yín? Mo tún fẹ́ question kan tí kàn bí léèrè tí n fi parí láìvù yìí lẹ́nìí. Mo fẹ́ bí léèrè, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú ọba, tí ẹni tó bá ṣe ò dáa, ẹ fún mi ní nǹkan mẹ́ta tó bá ṣe fún yín. Ẹ fún mi ní nǹkan tí ọba ṣe fún Islam tí ẹ fi ń sọpọ́ bá yẹn ọ̀dà tẹ́ fi ń gbógun tì í. Ṣé ọba Ghandi ní mọ́ṣáláṣí yẹn o, bí tí wọ́n kọ́ sí òun ká lọ gbé kó lórí ilẹ̀ ká má kẹnu bẹ́ẹ̀ mọ́, ó di mẹ́ni. Ṣé ọba Ghandi sọ fún wa wípé ìrun tá à ń kírun ká má kí mọ́? Ṣé ọba Ghandi ní bá a ti máa ń pè pẹ̀lú máikrófóònù yẹn ràn òun létí ká má pè é mọ́? Ṣé ọba Ghandi ní gbogbo mùsùlùmí ká máa wá tẹríba fóun ká tó jí láàárọ̀? Ọba, kí ló dé, kí ló dé tá a ti kí ló dé tá a la ilaha illallah, kí ló dé tá a ya ọ̀tá Ọlọ́run báyìí? Ẹ fọba ilọ́run lẹ́jọ́ ṣèlú o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ọba yìí ò ní nífọ̀kànbalẹ̀, ọkàn yóò ní balẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ọba Ghandi kò ní fẹ̀dọ̀ lórí òróǹro ṣe tó fẹ́ ṣe nínú ìlú yìí, Ọlọ́run ò ní jẹ́ nísinmi o. Ṣe rí, àmọ́ ṣépè, àmọ́ ṣépè lẹ́kọ̀ọ̀kan, ìmáàmù náà ṣépè. Àbáyé ti lọ àbí báńpẹ́ yánkì náà, ìmáàmù náà ṣépè. Fídíò tí wọ́n fi ṣépè tí n bá rí yín gbé jáde. Ẹ Hamid filẹ̀, Hamid, ìmáàmù náà ṣépè pẹ̀lú ògùn Ọlọ́run.
The next video mi bí tí mo náà ṣe pé ẹni tó bá rí mi bí mo ṣe jòkó tó ní bí mo ṣe wà yìí o, tó bá ní kóhun kú ò ní, tó bá ní kóhun kú ò lórí àga ọba, lórí ọ̀gá ìmáàmù yìí, owó bẹ̀. Ó ní tí ń sọ ni pé ó fẹ́ kí òun kí òun kó mọ́ jèrè òun. Ó wá ìmáàmù náà bẹ̀rẹ̀ sí ní ṣe èpè, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe èpè, àìmọye èpè tí mọ̀mú sẹ́lẹ̀ múbàrí tí wọ́n ṣe ní tí wọ́n sọ pé àmọ̀ ṣe kútùbà ń bẹ̀ ni. Ẹ̀yin òpònú tẹ̀ ń tẹ̀lé ìmáàmù náà, tẹ̀yìn òpònú kọ̀ọ̀kan mọ̀mú ṣe, wọ́n mọ̀ ṣe kútùbà lọ́wọ́, máa pariwo ṣéwù. Àdìsí olókọ́ yín bá wọn, ẹ máa pariwo ṣéwù lórí múbàrí tí já pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ kútùbà, kò sí ẹnìkankan tó gbọdọ̀ wí kíní kan mọ́, àmọ́ gbọ́ kútùbà ni. Kọ́lá tẹ̀sùbà ṣe ṣe wọ́n tó kọ̀, èèyàn gbọ́dọ̀ listing mọ̀ gbọ́, torí kútùbà gan ni jímọ̀ nígbà wo la ìkírun alẹ́ sìn gan òye yín. Sẹ́rí kéwú ọ̀tọ̀ ní kéwú, kéwú lúgà ni àwọn ò fọ́ fún kéwú. Wọ́n á bọ̀ nìyẹn lè rẹ̀. Kò ní transport, kò ní transport. Ṣé orí service bá ní. Mo fẹ́ play. Connect ẹ̀, bá ń connect ẹ̀, màá gbé fídíò yẹn jáde nísìn níbi tí àfáà Yunusa ti ń ṣépè, àfáà Yunusa ti ń ṣe èpè. Torí ọba ṣépè nísìn, ẹ mọ̀ ní pé ẹ ìsìlámù rẹ kíní kankankan, ẹ gbọ́ tí mọ̀mú náà ti ń bu èpè kalẹ̀, torí pé gbogbo nǹkan la. Ṣe rí tí ìmáàmù bá ti mọ̀ pé òun ò lè àbáìdè mọ́fin ọba, kókó ní mọ́ṣáláṣí ọjà gbó ni o, fáìnì yẹn o. Ọba ló ní mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ bá kú kẹ́ lọ kú. JBL. Tẹ́ bá kú kẹ́ lọ kú. Tí ìmáàmù tó bá ti mọ̀ pé àwọn ò lè abide ẹ mọ́ òfin ọba Ògbómọ̀ṣọ́, wọ́n kú láyé inú mọ́ṣáláṣí yẹn o. Ẹ gbàgbé ẹ pé òun lè tẹ̀lọ́ba. Ẹ̀yin mùsùlùmí, ẹ kọ́ mọ́ṣáláṣí mi fún mọ́mù tẹ́sí máa pàṣẹ. Ẹ pé Saudi kí wọ́n wá kọ́ mọ́ṣáláṣí.
Wọ́n wò bí kí n lọ kí n má dé.
Bá ń pọ̀ṣẹ̀.
Bí kí n jábọ́.
Ẹ wá wo nǹkan tí wọn náà ti bu èpè lulẹ̀. Ẹ̀yin ọlọ́pọlọ àtẹ̀yin tí ọpọlọ yín náà tẹ́ ẹ fẹ́ lò, ẹ wá wò.
Nígbà rí bí kí wọ́n yọ mí kú òun pè ní mo tí mo wà yìí ni wọ́n rò ojoojúmọ́. Tó ọmọ pé tó ń sọ ni pé kí màá mi sunkún alẹ́, màá rẹ̀ ó sunkún alẹ́.
Kíní yóò ní volume? Wá bá mi fún volume jàre.
Tó o bá ti wò bí kí n jábọ́.
Mo fẹ́ play fídíò yẹn fún yín. Kì í ṣe audio, mo fẹ́ play o, fídíò ni o, tí wọn náà ti ń bu èpè, tí inú bàbá yìí náà ti ń gbèpè kalẹ̀.
Ìwọ tó àbá máa ń ṣàdúrà, àbá máa ń ṣàmì ṣàdúrà tí mo ṣe wá àfúrásì ọ. Ìwọ wá wò bí kí n lọ kí n má dé. Bí kí n jábọ́ lórí mímbàrí. Bí kí wọ́n yọ mí kú òun pè ní mo tí mo wà yìí ni wọ́n rò ojoojúmọ́. Tó ọmọ pé tó ń sọ ni pé kí màá mi sunkún alẹ́, màá rẹ̀ ó sunkún alẹ́. Bàá rẹ̀ ó sunkún alẹ́. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó sunkún alẹ́. Àwọn àbúrò rẹ̀ ó sunkún alẹ́. Gbogbo ọ̀rọ̀ yín wo ní dákẹ́ fún jọ̀ka tó o bá ti wò bí kí n jábọ́. Ìwọ wá wò bí kí n lọ kí n má dé. Bí kí n jábọ́ lórí mímbàrí. Bí kí wọ́n yọ mí kú òun pè ní mo tí mo wà yìí ni wọ́n rò ojoojúmọ́. Tó ọmọ pé tó ń sọ ni pé kí màá mi sunkún alẹ́, màá rẹ̀ ó sunkún alẹ́. Bàá rẹ̀ ó sunkún alẹ́. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó sunkún alẹ́. Àwọn àbúrò rẹ̀ ó sunkún alẹ́. Gbogbo ọ̀rọ̀ yín wo ní dákẹ́ fún jọ̀ka tó o bá ti wò bí kí n jábọ́.
Ṣé ẹ gbọ́ ìmáàmù? Ṣé ẹ gbọ́ àfa? Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu? Ṣé rí ọ̀rọ̀ wa tiẹ̀ ti wá yé yín ná. Ọ̀rọ̀ wa ti yé yín. Ó ti yé yín. Ṣé ẹ gbọ́ èpè tí mo mọ̀ ń ṣe? So èmi èsì ṣe ìmáàmù.
Tó wọ́n lè mú ìmọ̀mù mọ́ ṣẹ́ ìpè báwọn páwọn kan ń sunkún alẹ́, bàbá wọn ń sunkún alẹ́. Ṣé mọ̀ pé ẹ mọ iye àwọn tí ọba tí mọ̀mù fún lépè tí ọba tiẹ̀ ní kí mọ̀mù ó kú lórí àlééfà ni ìmọ̀mù lọ yanjú ọ̀rọ̀. Ìmọ̀mù wa ń kí èpè mọ́lẹ̀ báwọn kan ń sunkún alẹ́. Àfáà Yunusa, Àfáà Yunusa, Dr. Yunus, ẹ fàbò sílẹ̀ o, ẹ fi àbò sílẹ̀ o. Ẹ̀yin olùtẹ̀lé, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtibọ̀tán kó wá yín. Ókè, ẹ yẹ kí n tó blow mind yín. Ẹ tẹ́ ń sọ fún mi pé ṣé mùsùlùmí nìwọ yìí? Tán bá ẹ fẹ́ gbọ́, mo cherish àlàáfíà ìlú mi ju Islam lọ lọ́wọ́ tí mo wà yìí. Àmọ́ mi ò tí wàá ti sọ o, because Islam fẹ́ èmi ní kọ́kọ́ ní da Islam, èmi ní kọ́kọ́ ní da àlàáfíà Islam láàmú. Kí ààrẹ ò ṣe, ààrẹ ò sì lè ṣe Islam. Ẹ kí ààrẹ ò sì lè ṣe Islam lọ́wọ́ tèmi. Tí ààrẹ bá ṣe Islam, Islam tèmi làárẹ̀ yà ṣe, kò lè yín lè tèmi kó bá tẹni lẹ́ni. Ṣùgbọ́n mo jà fún àlàáfíà ìlú mi lọ́wọ́ tí mo wà. You anybody lọ, any fucking body, I don't want to know you. Ẹ bẹ́ẹ̀ sì ṣe owó òun, èmi tèmi o, èmi ò ní kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n mú kú lórí ìmáàmù o, ṣùgbọ́n tí ò bá tọ́ sí wọn, wọ́n padà kó ń bẹ̀ ni o. Yóò kó ń bẹ̀ torí pé níjọ́ tí ìmáàmù ti jẹ ní àlàáfíà, omi àlàáfíà ìlú òun ti dàrú, ìlú ò ní sinmi mọ́. Àwọn àáfàá tí wọ́n ń ṣe wáàsí láwọn àáfàá gidi, wọn ò mí gan ò lè wọ̀lú mọ́. Láwọn àáfàá tí wọ́n jẹ́ àáfàá tòótọ́ ni o, tí wọ́n ń sáwọn oúnjẹ kú jẹ o, tí wọ́n ń sáwọn àáfàá tí wọ́n ti gbowó, tí wọ́n mọ awíwí kú wí, wọ́n mọ wí wórówóró, wọn ò lè wá lù mọ́. Tí n bá ní mo ń jà fún àlàáfíà ìlú mi, mo jà fún mọ́nù sí mọ́mú náà bá tòlú. Project tí ọba ń ṣe, sí mọ́mú lè ṣe? Sẹ́yìn mùsùlùmí gan lápapọ̀ tẹ́ ẹ̀ ń wíwúrọ̀ sẹ́ ẹ lè ṣe, ẹ lè ṣe tó bá ti ń gbé àìmọye millions kalẹ̀ kan fi tún lù ṣe. Bá a bá rí yẹn kẹ́nu Islam nísìnyí tí ó bá lóun fẹ́ ṣe nǹkan kan, mọ́ṣáláṣí ní ọmọ níjọ́ àwọn Saudi ti ń wá mọ́ṣáláṣí kakọ́ ni wọ́n ń kọ́ ni. Wọ́n ní Saudi wá o, wọ́n fẹ́ empower mọ́ṣáláṣí náà wọ́n kọ́. Saudi wo ló wá tó ní pé ókè o, àdúgbò yìí mo fún yín ní bọ́ọ̀ mẹ́fà tí ó mọ̀ wúlò fún Christian àti Mùsùlùmí àti bàbá àti oníṣẹ̀ṣe. Ẹbí Islam làwọn náà empower, Islam nìkan ni wọ́n ń tà àti ṣé ṣé tí wọ́n pè ní empowerment náà, ṣé náà pè ní empowerment nìyẹn? Èyí tẹ̀ ń gbowó, ẹ̀yin lẹ́ mọ́ra yín tẹ̀ lọ́n gbowó owó náà ló jẹ́ kẹ́lẹ́ lè sọ̀sọ̀ sọ̀tọ̀rọ̀ mọ́, ẹ̀yin lẹ́ mọ́ra yín tẹ̀ lẹ́ ń gbowó. Ṣé Saudi ní ń bá Ìlọrin tolú wọn? Ìlọrin àwọn ń sin Ọlọ́run, wọ́n gba Ìsìlámù láàyè ọ̀tọ̀, kì í sọ̀rọ̀ pé ẹ̀ Saudi. Àwọn ẹ̀yin kan ń bẹ, ẹ̀yin lẹ di ẹrú Saudi, kì í ṣàwà kan, àmì ẹ̀ṣẹ̀rú Saudi. Ànábì ò sọ fún wa pé bẹ́ẹ̀ yóò bá nífẹ̀ẹ́ Saudi kò ní wà lè Jánnà, kò sọ fún wa báwọn. Bẹ́ẹ̀ yóò bá nífẹ̀ẹ́ Mọ́kà kò ní wà lè Jánnà, kò sọ fún wa. Wà á jùlẹ̀ bẹ́ẹ̀ sì lè mínísítà tó wà ní ilé ìsẹ̀bílà ni ẹ lọ ájì bọ́lọ̀ bá ní káàyè kágbára rẹ̀ wá ni. Ó sì ní ẹ nífẹ̀ẹ́ Saudi àwọn Lárúbáwá fún nǹkan mẹ́ta, Ànábì ló wí bẹ́ẹ̀. Ó ní ẹ nífẹ̀ẹ́ Lárúbáwá tó ní nǹkan mẹ́ta tó ní pé èmi Ànábì Muhammad ana ní Arabiyyun, Lárúbáwá lòun. Kùránù tí wọ́n, Kùránù èdè tí wọ́n sì fi ọkàn tó fi kọ Kùránù, wọ́n fi Lárúbáwá kọ́. Ó di méjì. Ó ní ẹ̀kẹta, wal kalamu alul jannati fil jannati. Àwọn ọ̀rọ̀ tí àwọn ará Jánnà máa sọ láti Jánnà wọn Lárúbáwá ni. Ntí Muhammad fi ní ká nífẹ̀ẹ́ Lárúbáwá nìyẹn. Kò ní bàbá nífẹ̀ẹ́ wọn, Islam wa àní wà lè Jánnà. Lọ́wọ́ gbà tí ì ṣe pé ọwọ́ ìmáàmù Tọ́líà ni wọ́n kọ tàbí àlùjánnà mi sí.
Tí í ṣe pé òun ni ó gbàrún mi lọ́wọ́ mi. Kì í wá sí pé mo jẹ́ súfì yìí, òun kọ́ ni múrísídù mi, so kí wọ́n wá fi ẹ́ fọ́ fún ìmáàmù tí mo tako àlàáfíà lù mí fún. Ẹni bá lóye, ẹni bá lọ́pọ̀ lọ́nu wa. Ẹ mọ̀ pé bí ìlú ọba tòrò, bí ìlú ọba wọn ní ìmáàmù tó níyẹn ó mú ọmọ rẹ̀ náà ní gẹ̀tì àní. Tí ìlú ọba tòrò, tọkàn ìlú ọba balẹ̀, àní rírun kí nírọ̀rùn. Ní àná tí Muhammad gbé Islam dé, tí Islam tí wọn gbá láàyè, wọ́n ń kírun kọ̀rọ̀ yàrá ni. Wọn gbọ́dọ̀ perun bàtà làáfíà ò sí. Sẹ́lù tí wọ́n bá ti ń jagun ẹ̀sìn, sẹ́lù yẹn ojú àpamọ́ ń dojú ara mọ́ ni. Jẹ́ ẹran létí ọmọ ìyá rẹ̀ ń bẹnu Kìrìsìtẹ́nì o. Tó bá ń ka àwọn fámìlì rẹ̀ bọ̀, tó ń ka, tó ń ka, tó ń ka, ó padà rí pé Kìrìsìtẹ́nì ń bẹnu ọmọ ìyá rẹ̀. Tó bá tún wá kà á, kà á, kà á, kà á, ó padà pé inú àwọn bàbá rẹ̀ kan onífà kan bẹnu wọn lẹ́nu sẹ̀sì. Tó bá wá sí mọ́, ó ní lọ́rẹ̀. Bó o tún wá ní lọ́rẹ̀ náà, ó ní gbàdúrà kọ́mọ ya kí ẹlẹ́mìí Ọlọ́run Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó fálù ẹ̀mí Ọlọ́run gan fálù ẹ̀mí yẹn. Wáyé tí wọ́n ń gbé òkú kèfèrí lọ, tí Muhammad ní káwọn sọ̀hábà ó dìde. Wọ́n ní kí ló dé wà nábì? Ó ní Ọlọ́run gangan fúnra ẹ̀, ó ní ẹ̀mí tọ́lọ́run gbà wọn lòún válù, Ọlọ́run válù ẹ̀mí yẹn ju anything lọ. So wáyé tó máa wá wò pé kí ọmọ ya kí ẹnìkan ó ṣubú, ìjẹ́ Kìrìsìtẹ́nì ni, ìjẹ́ oníṣẹ̀ṣe kan ni tó wà ní kó ṣubú. Èyí tí mò ń sọ, ọ̀rọ̀ Olúmọ̀ ń sọ yìí, ìbọ̀rọ̀ ẹ̀sìn wà. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni pé Ògbómọ̀ṣọ́ bàmọ́ kì í ṣe ìlú ẹ̀sìn. Kì í ṣe ìlú ẹ̀sìn. Ẹ̀sìn má fi ẹ̀sìn dàrú. Ẹ má torí ìmáàmù pé wọ́n wà pé ọ̀rọ̀ aláìkì ọ̀rọ̀ ẹnu wọn, ẹ má torí ẹ̀ bà l'Ógbómọ̀ṣọ́ jẹ́. Kì í sọ ọ̀rọ̀ ẹnu ìmáàmù ni ó túgbò l'Ógbómọ̀ṣọ́ ṣe. Kì í ṣe àfá Yunusa, kì í ṣe àfá Yunusa ni ó túlù wa ṣe o. Ṣé gbogbo mùsùlùmí ní kí o lẹ́yìn àfá Yunusa ni? Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ṣé jímọ̀ ẹyọ kan ló wà l'Ógbómọ̀ṣọ́? Tọpọ̀ òun láwa, òun náà wàá mú gbogbo wa ní wàá tìbọnú akoto. Òun náà wàá fẹ́ tẹ̀sìn wá sí. So àtàná yẹn Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́ àlẹ́sìn àbí? Ṣé rí? Kódà èyí tẹ̀ ń pariwo pé Ìmáàmù Yunusa is the best, ayẹ́pẹ́ ti fail látàná wa. Ayẹ́pẹ́ ẹ̀sìn tẹ̀sìn látàná yẹn, irọ́ Ọlọ́run ò gbà lọ́wọ́ yín nù àbí? Ẹ̀rẹ́ sì sí. Èyí tẹ̀ ń kí yẹn, ẹ̀rírun kí. So Yunusa sẹ̀ wá kọ́ yín bẹ́ẹ̀ sì máa kírun. Òun ló wá kọ́ yín bẹ́ẹ̀ sì máa mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ní làákàyè. Ní àtàná ẹ̀sìn ò dàrú l'Ógbómọ̀ṣọ́ rí. Kọ́dà gan Ògbómọ̀ṣọ́ tó mọ̀ pé nígbà tí wọ́n ti bí mi, aago 2 gbogbo òlu akizori, aago 4 akí asiri, mọ́gìrìbì aago 7, 8 aago ìṣáàyì, kò sì dàrú. Gbogbo àwọn ìmáàmù tí wọ́n ti jẹ́ ìmáàmù àsàfá, gbogbo àwọn ìmáàmù yẹn wọ́n fi bẹ̀rù Ọlọ́run ọba, wọ́n fi lo ìjẹ́ ìmáàmù wọn, àlàáfíà bá tẹrú tọmọ. So àfáàtọ̀ líyàwá ló wá fẹ́ kọ́ wa ní wàá máa ṣẹ̀sìn, you are fail. Ẹ ṣeré, dey play, my fans. Ah. Kì í ṣe ìmáàmù ló fẹ́ wá tẹ̀sìn wá sí, ẹ̀sìn wa ti pé. So fún di eléyìí, lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ní dà yín rú, kò ní tú yín ká. Mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ní dà wá rú, kò ní tú wa ká. Torí ní tí ò ṣẹlẹ̀ rí ti ń ṣẹlẹ̀ o. Ìsìlámù dá sí méjì. Ìjọ yídì, àwọn kan kí ló ní páànù, àwọn kan sì kí ní yídì general. Ṣe rí pé kò ṣẹlẹ̀ rí tòótọ́? Mọ́mù àríwú mọ́mù rí láyé, mọ́mù tó gbọ́ba lọ kóòtù kò sírú ẹ̀ rí. Ojú ìmáàmù yìí náà ni Mufasiru ti pé méjì náà lò. Mufasiru pé méjì. Mufasiru táwọn ìjọba tí gbogbo Ọ̀yọ́ State gán yàn lọ́dọ̀ mọ́mù kò ṣàǹfààní, lọ́dọ̀ tiwa ó sì ṣàǹfààní. Mufasiru tiwa nìyẹn tó gbà bá ń bá wọn mọ̀ wọ́n, wọ́n ṣe ẹ̀sìn.
Mùfásìdù lu tèmi, mùfásìdù tẹ́ fi jẹ lónìí. Kátàkùn bàbá wọn l'Ógbómọ̀ṣọ́ yìí, iṣẹ́ wo náà ṣe sínú ẹ̀sìn? Kí ni contribution bàbá wọn? Torí owó wọ́n ti gbowó Saudi. Kúlù ṣe ìfáàní illallah ubaki. Gbogbo nǹkan ní ọ̀tàn, gbogbo nǹkan ló mi àtán, Ọlọ́run nìkan ni ó ṣẹ́kù. Olówó ayé gbogbo wọn á tán. Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó tẹ́ fi ń bàlú jẹ́, ẹ̀ tánjọ́ kan. Wàhálà ẹ̀ máa bàjẹ́ lọ bí ẹ̀ bá jáwọ́, ikú ó jáwọ́ yín. Ṣé ẹ̀ ní kú mọ́ ni? Nígbà tẹ́ wà láì lè fowó bàlú jẹ́ o. Olówó ayé gbogbo wọn á tán, ọlọ́lá ayé gbogbo wọn á tán, gbogbo ń tá a ní gbogbo ni ò tán, àwa gangan náà á tán. Ọlọ́run nìkan ni ó ṣẹ́kù o. Àjìrònú kan lọ́lọ́run, ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba, ọ̀kan ṣoṣo ni. Gbogbo wa látànjọ́ kan. Èmi tí mò ń sọ̀rọ̀ ńjọ́ kan náà yìí ní símọ́. Àmọ́ tí n bá fi ẹ̀sìn ṣe, tí n fọwọ́ ẹnu mi ṣe, òní tán o. Ẹ̀yin tẹ́ ẹ sì ń náwó, tẹ́ ẹ fi ń ba ọba, tẹ́ ẹ bẹ́yìn kan lẹ́ ń fowó bá lọ kóòtù, ẹ̀yin náà tànjọ́ kan. Àmọ́ ìwé kóòtù yín ò ní parí tẹ́ gbọ́ ba lọ o. Ìṣe yín kò sì ní tán l'Ógbómọ̀ṣọ́ mọ́. Ẹ ti kọ̀tà fáwọn ọmọ yín nìyẹn. Ọlọ́run, mo tún bẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òótọ́, Ọlọ́run ní jẹ́ ẹ ní nídààmú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, tí ẹ torí ìmáàmù kẹ́ ẹ torí ẹnìkan kẹ́ni kìlú Ògbómọ̀ṣọ́ dàrú, Ọlọ́run ní bàlú tiyín náà jẹ́. Gbogbo ẹ̀yin àfà tẹ́ ẹ dúró kọ́ ìmọ̀ bìlẹ̀kì, tẹ́ ẹ dúró lórí òdodo, tẹ́ ẹ dúró pé ṣé òdodo ni ó lékè, bí wọ́n ti fòrò yín tó pẹ̀lú ògùn Ọlọ́run, ìrántí ìran yín, ọlá ò ní parí inú lé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wà níta tẹ́ ẹ ń sọ Ògbómọ̀ṣọ́, tó pé tìmọ́ọ̀mù nìkan lẹ̀ ń wò, ẹ wo àbùkù tó lè bá Ògbómọ̀ṣọ́, ẹ wo pé tí wọ́n ń ṣe yìí ò lè ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, tẹ́ ẹ sì ń sọ pé ìmáàmù ni, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ bá ṣe fẹ́ fún ìlú ní kẹ́ ẹ fẹ́ fún onílùú o. Ẹ dé, ẹ lọ bá àwọn àfà láti ta. Tí o bá fẹ́ ṣe ẹ̀tọ́, o gbọ́dọ̀, tó bá ti dé Ògbómọ̀ṣọ́, ó kọ́kọ́ pe àwọn League of Imam àwọn yìí mọ̀ ná. Ó gbọ́dọ̀ rí wọn, kó o béèrè pé bó o ní ìyàwó lẹ kọ sọ́rọ̀ yìí, ìyàwó lẹ kọ sí. Ẹ kì í ṣe bẹ́ẹ̀ o. Bákan ti dé báyìí, ọ̀dọ̀dọ̀ mọ́mù gánre, ẹ máa lọ. La ilaha illallah, takullaha. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù àtibọ̀tán o, ẹ bẹ̀rù jọ́ tí ó kù yín kọ́ lọ́hùn, ẹ bẹ̀rù jọ́ tí ó máa pẹ́lẹ́ gbogbo àwọn tẹ́ ẹ fi Islam yín ṣe fún yín o. Ẹ bẹ̀rù o. Tẹ́ ẹ bá bàlú, ẹ tẹ́ ẹ lè bàlú yẹn jẹ́. Mo tún ẹ̀yin Kìrìsìtẹ́nì, Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, oníṣẹ̀ṣe, ẹ má jẹ́ ká gba àwọn kìnìún láàyè o. Sẹ́dá àwọn tí ń sọpọ́ọ̀tì mọ́mù yẹn, àwọn ni wọ́n ń pè ní alákatakítí ẹ̀sìn. Orúkọ tí wọ́n sọ àwọn mùsùlùmí lára Boko Haram tí pè tí àti ìrì parí dì sí o. Sẹ́wọ̀n pé wọ́n ń pe mùsùlùmí ní Boko Haram tẹ́lẹ̀? Ẹ̀yin nǹkan tó ń ṣe tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́, àjọ wa ní o. Oníṣẹ̀ṣe, nkálukú máa ṣe tiẹ̀ lọ o. Ọba wa Gandhi lọ́ba gbogbo wa, gbogbo wa yányán lẹ́yìn Ọlọ́run, ẹ́n Anabi Muhammad, lẹ́yìn Jésù, ẹ̀gbọ́n àti tó bá tó kù ẹ̀gẹ́t. Ọba àlú ló tún kàn o, ọba àlú lọ́kàn o. Ìmáàmù ara mi lèmi náà mo ìwà ẹ̀. Ṣé tí màá kílẹ̀ ìmáàmù kan ní wàlìjẹ́ náà ni ìmáàmù ẹ̀sìn, torí pé kálíbà rẹ ìmáàmù tá à ń yàn síbi kí ó lè bá kárí kárí pé kálíbà rẹ tí ó máa lídìí wa ni, kí òun lè bá ṣe kí ni. So ẹni tí ó bá ní ìmáàmù ò lè wà jẹ́ náà bí tàbí kò rẹ́sìn sí. Ẹ gbádùn gbogbo ẹ̀yin tẹ́ dúró ti wà, tẹ́ bá wá, ẹ̀yin tẹ́ ń ṣe àpọ́gírámù yìí. Ṣe rí ní tẹ́mi máa ní ká ṣe àpọ́gírámù ni pé kí adé lè bá gbọ́rọ̀ la fi ń kọ́ létí ọmọ rẹ̀. Mò ń ṣe fídíò, mò ń ṣó láìfù mi. Tó bá jẹ́ pé tí mò ń ṣe yìí, mò ń ṣe pẹ̀lú fẹnu, mò ń ṣe kí n lè rí kinní kan ni, ó kù mí kọ́ lọ́hùn. Tó bá jásí pé mò ń jà fún ìlú mi, tí mo tún ń jà fún Ìsìlámù, àkọ́kọ́ mò ń jà fún kí ìlú mi má bàjẹ́, kó má dàrú. Ẹ̀kejì, mo tún ń jà pé Ìsìlámù kẹ́ má bà ló kọjẹ́. Tó pé bẹ́ẹ̀ náà ni mò ń ṣe, Ọlọ́run tó lẹ̀san kó san mí lẹ̀san.
Nkálukú náà, ìwọ náà, ètí mo wíwú náà, ìwọ náà wí, ìwọ náà wí pé kọ́lọ́run san lẹ́san, kó fàníyàn rẹ kó fi dán lẹ́jọ́ tí ẹ fi nífẹ̀ẹ́ ìmáàmù ju ọba àlú lọ, tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ ìmáàmù ju àlàáfíà àlú lọ. Báyìí nù sá ságà kan nu, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ yé ṣàbòsí mọ́. Lẹ́ẹ̀kan sí, ìmáàmù ìlú Ẹ̀gbá, gbogbo àyímọ̀ ìlú Ẹ̀gbá yányán, àkìyìn àkìyìn, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ìjọ míì tí ìmáàmù bá ti wá bá yín tọ́ líá, tí bá ti ń sọ̀rọ̀ ọba, ẹni kan máa ń wulẹ̀ fi lọ yín, ẹ má dá sí i, ẹ fi ọba wálẹ̀. Àwọn àfáà l'Ógbómọ̀ṣọ́ tó nǹkan wọn ṣe, wàláì wọ́n kápébù. Tí ẹnìkan kan ọba dá sí inú gbogbo yín, wọ́n kápébù àti ṣe nǹkan wọn. Ẹ fún wọn lẹ̀. Sẹ́yìn pé àwọn àfáà Ògbómọ̀ṣọ́ wọn mọ́tà ń ṣe nìyẹn ni, they are working. Olóòní jó bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment, Abu Muhammad Bello, kò ní burú fún yín, Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́run ò, gbogbo àwọn èèyàn, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pọ̀ dáadáa. Àbá Adéyẹmí fìdí pọ̀tẹ̀, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ alájà ajá wa kan láti Libya, alájà láti Libya, gbogbo yín pátá ni mo kí. Ọlọ́run ní jó bàjẹ́. Àdúrà yín ó gbà. Mukadam Abdul Aziz, nǹkan ò ní ṣàlàáfíà yín, kò ní sẹ̀mí yín. Ọ̀làna ìlú kó wa wò ní inú ilé kó wa wò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Bàbá Ọlásùnkàn Abdul Aziz, gbogbo yín ni mo tí ẹ̀ ń comment, tẹ́ ẹ̀ ń share program yìí ni pé ìlú yín ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọlọ́run sì fi kó wa lọ́kàn balẹ̀, yóò fi wá láyà balẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Bọ́wá Ghandi, àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà fún ọba wa. Ọlọ́run ní jó bàjẹ́, yóò bá wa tó ìlú Ògbómọ̀ṣọ́, kò ní fi eégún jà wá o. Àrògùn ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ rí o, kò ṣẹlẹ̀ rí, Ọlọ́run sì ní jó ṣẹlẹ̀ láéláé. Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá ìlàlá. Gbogbo àwọn tí wọ́n jẹ́ backbone wa, tí wọ́n jẹ́ ẹ́ńjìnì wa, Ọlọ́run tí wọ́n nọ́ọ̀kì. Gbogbo àwọn olólùfẹ́, àwọn tí wọ́n inbox mi, tí wọ́n ṣàdúà, àdúrà yín gbogbo yín náà ni ó gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń sípè náà, Ọlọ́run san lẹ́san olóore. Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá hawla wala quwwata illa billah.
Ọlọ́run san yín lẹ́san èpè.
Yóò san lẹ́san, yóò san lẹ́san èpè ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sípè, yóò san lẹ́san èpè. Ẹ̀ jísáwò àdúrà. Oyè Bámijí Majid, gbogbo yín pátá, Ọlọ́run ní jó burú fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ dákun, fídíò yìí ṣíṣe àtẹ̀wọ̀n bá wa ṣe àyè ni pé kó lè bá kàn wọ́n lára. Èmi ò mi ráyè kẹ́nìkan máa fún mi lésì o. Ká ṣe àrẹ lẹ́mẹ̀wàá lẹ́mẹ̀lú kan, ká jẹ́ kí ṣe àyẹn pọ̀. Comment wa náà ká jẹ́ kó borí àwọn ọ̀tá Ògbómọ̀ṣọ́. Bá ń bá comment ẹyọ kan, ẹ jẹ́ ká fún bí 25 back, ká gbọ́n fi 30 padà, ká lè mọ̀ pé àìsọmọ àlè ọmọ kọlu wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.